Ìjìnlẹ̀ rédíò tó ṣúọ̀, òun lèmi gbọ́ làwa ń gbọ́ ní gbogbo ìgbà. Àtọmọbìnrin àtọmọkùnrin ló ń gbọ́. Ọ̀gá gbogbo wọn tí kò ṣe fọwọ́ tì sẹ́yìn. Ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́. Fètò tó mọ́gbọ́n wá, orin ìgbàlódé rẹpẹtẹ, tàtijọ́ ò gbẹ́yìn o. Àwọn olóòtú tó dáńgájíá. Ìjìnlẹ̀ rédíò ló tayọ jù. Ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́. Bàbá ilé ẹ máa gbọ́ o, màmá ilé ẹ máa gbọ́ o. Ìjìnlẹ̀ rédíò tó ṣúọ̀, òun lèmi gbọ́ làwa ń gbọ́ ní gbogbo ìgbà. Àtọmọbìnrin àtọmọkùnrin ló ń gbọ́. Ọ̀gá gbogbo wọn tí kò ṣe fọwọ́ tì sẹ́yìn. Ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́. Ìjìnlẹ̀ rédíò òun ṣá la fẹ́ máa gbọ́. A ní ìjìnlẹ̀ rédíò yìí òun ṣá la fẹ́ máa gbọ́. Istanbul, Turkey náà fi kalẹ̀ sí. Òun ṣá la fẹ́ máa gbọ́. Ọ̀gá gbogbo wọn ní. Òun ṣá la fẹ́ máa gbọ́. Orin oríṣiríṣi. Òun ṣá la fẹ́ máa gbọ́. Àwọn ètò tó mọ́gbọ́n wá. Òun ṣá la fẹ́ máa gbọ́. Ẹwà èdè ètò. Òun ṣá la fẹ́ máa gbọ́. Fàájì lóríṣiríṣi. Òun ṣá la fẹ́ máa gbọ́. Ìkànnì fáwọn ìràwọ̀. Òun ṣá la fẹ́ máa gbọ́. Àní ìjìnlẹ̀ rédíò. Òun ṣá la fẹ́ máa gbọ́. Mr Black ló sọ wípé òun ṣá la fẹ́ máa gbọ́. Ìjìnlẹ̀ rédíò tó ṣúọ̀, òun lèmi gbọ́ làwa ń gbọ́ ní gbogbo ìgbà. Àtọmọbìnrin àtọmọkùnrin ló ń gbọ́. Ọ̀gá gbogbo wọn tí kò ṣe fọwọ́ tì sẹ́yìn. Ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́. Fètò tó mọ́gbọ́n wá, orin ìgbàlódé rẹpẹtẹ, tàtijọ́ ò gbẹ́yìn o. Àwọn olóòtú tó dáńgájíá. Ìjìnlẹ̀ rédíò ló tayọ jù. Ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́. Bàbá ilé ẹ máa gbọ́ o, màmá ilé ẹ máa gbọ́ o. Ìjìnlẹ̀ rédíò tó ṣúọ̀, òun lèmi gbọ́ làwa ń gbọ́ ní gbogbo ìgbà. Àtọmọbìnrin àtọmọkùnrin ló ń gbọ́. Ọ̀gá gbogbo wọn tí kò ṣe fọwọ́ tì sẹ́yìn. Ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́. Ìjìnlẹ̀ rédíò òun ṣá la fẹ́ máa gbọ́. A ní ìjìnlẹ̀ rédíò yìí òun ṣá la fẹ́ máa gbọ́. Istanbul, Turkey náà fi kalẹ̀ sí. Òun ṣá la fẹ́ máa gbọ́. Ọ̀gá gbogbo wọn ní. Òun ṣá la fẹ́ máa gbọ́. Orin oríṣiríṣi. Òun ṣá la fẹ́ máa gbọ́. Àwọn ètò tó mọ́gbọ́n wá. Òun ṣá la fẹ́ máa gbọ́. Ẹwà èdè ètò. Òun ṣá la fẹ́ máa gbọ́. Fàájì lóríṣiríṣi. Òun ṣá la fẹ́ máa gbọ́. Ìkànnì fáwọn ìràwọ̀. Òun ṣá la fẹ́ máa gbọ́. A ní ìjìnlẹ̀ rédíò. Òun ṣá la fẹ́ máa gbọ́. Mr Black ló sọ wípé òun ṣá la fẹ́ máa gbọ́.
Sunday Igboho wá pẹ́ láyé. Sunday Igboho wá jèrè Yorùbá. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, àfọlójú àfọlójú wa kó sẹ́nu tírélà àkùbánzá. Sunday Igboho wá pẹ́ láyé. Sunday Yorùbá wá jèrè wa. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, àfọlójú àfọlójú wa kó sẹ́nu tírélà àkùbánzá. Àbá sọ o, Buhari èṣù ò gbà o. Àbá sọ o, èèmọ̀ gbà o. Nílẹ̀ Yorùbá kálejò wá dé kó lóhùn.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá,
Yes, wọ́n ti wà lórí program, wọ́n ti wà lórí program, wà lórí program ìjọ máa pín nǹkan. Ẹ̀yin èèyàn wa, a kí gbogbo yín, ẹ kú lé, ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí orí ètò lálẹ́ yìí o. Mo kí gbogbo yín, ṣe àlàáfíà ni àbáyín, ṣe dáadáa lábálé? Mo lérò pé gbogbo ẹ̀ ń dùn ó ń dùn re, gbogbo nǹkan sí lálẹ́ tòní. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, ká má dènà pẹ́nu, ká má fọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ o. Ìjìnlẹ̀ Marcus ni mo tún ti dé sórí ètò lónìí bí mo ṣe ń dé. Bẹ́ẹ̀ ni, èmi náà mo tún dé lónìí o. Wọn ò ní fi ẹlòmíì ṣe mí, èmi gangan lèmi. Ẹ máa bá wa ṣá ètò yìí lónìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lóòrèkóòrè, gbogbo ìgbà tá a bá ti wà lórí ètò tí ẹ máa bá wa ṣá ètò wa. Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, a ṣe àdúpẹ́ o. Kí Ọlọ́run Ọba kí ó bá wa gba ilẹ̀ wa, ṣùgbọ́n káwa náà dìde kí a gbé ìgbésẹ̀, nítorí pé láláì gbé ìgbésẹ̀, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ o kó wá gbalẹ̀ wa fún wa. Àwa náà ni a ń láti gbalẹ̀ wa fún ara wa. Ẹ̀yin èèyàn wa, lónìí, kí ló tá a tún rí gbọ́ o? Kí ló ń tí a tún fẹ́ gbéyẹ̀wò lónìí? Kí ni ohun tí ó ń ṣẹlẹ̀ nílé? Ẹ jẹ́ kí a máa rí i gbọ́ bí ó ṣe ń jáde, ẹ jẹ́ kí a máa rí i gbọ́. Ṣùgbọ́n information tẹ́ ẹ bá fẹ́ fún wa, ẹ jẹ́ ká confirm rẹ̀ ká tó gbé e jáde fún wa ní orí ètò yìí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ àti ẹ̀yin tí ẹ̀ ń pè wá ní gbogbo ìgbà, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni o. Elédùmarè á máa fún gbogbo wa ṣe. All right. Okay. Hello, sir. Ọba wa rògbò ire. Hello, sir.
Ẹ máa kú ètò.
Ètò ni ẹ, sir.
Ok. Lórí ètò mo fẹ́
All right, sir. Okay.
Program tí
Okay. All right, sir. Ẹ ṣé gan, sir. God bless you.
Ẹ kú ìtẹ̀wọ̀ fún mi.
Ẹ sir.
Kò ní ẹ̀.
Àmín, sir. Ẹ ṣeun púpọ̀, sir. Ah, náà wo bẹ́ẹ̀ pé kí ló dé, ó mà já jìmú náà, ṣé wọ́n fẹ́ fún wa ní information ni? Ẹ̀yin èèyàn wa nílé, mo ní mo kí gbogbo yín pátápátá. Mo dé bí mo ṣe ń dé gẹ́gẹ́ bí àṣà àti ìṣe mi. Mo ti dé lónìí, ọ̀rọ̀ máa balẹ̀ àdìtàn lónìí. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní ọ̀pẹ̀lẹ̀ òkè ń balẹ̀ kó má rí wí, ọ̀pẹ̀lẹ̀ òkè ń balẹ̀ kó má rí sọ. Àwọn ò ní wá sórí ètò láì rí wí láì rí sọ. Kí Elédùmarè kí ó máa ràn wá ṣe bá a ṣe ń ṣètò, kí Elédùmarè kí ó máa gba àkóso. Tó Elédùmarè bá ti ń gbà àkóso báyìí, rárá o, kò sí fòyà fún gbogbo wa, nítorí pé kíni, kò sí ìfòyà fún ọmọ Ọlọ́run. Gbogbo ọmọ Yorùbá pátápátá, níbikíbi tí ẹ bá wà lórígun mẹ́rin àgbáńlá ayé, ẹ má mikàn, ẹ má fòyà. Àtìgbàlẹ̀ bàbá wa ná. Ariwo lè pọ̀ ní, ṣùgbọ́n ẹlẹ́dẹ̀ wa máa dé Ọ̀yọ́. Ilé koko báyìí ní tí a gbé, àwa máa délé bàbá tó bí wa lọ́mọ. Lónìí, ẹ̀yin èèyàn wa, níbo ni ká ti bẹ̀rẹ̀ o? Bo ni ká ti bẹ̀rẹ̀ lẹ́ni o? Tẹ́ ẹ bá gbàgbé, lánàá à ń tẹ fọ́nrán kan sí orí atẹ́gùn níbi tí a ti ń sọ̀rọ̀ nípa àwọn iṣẹ́kíṣẹ́ tí Sẹ́ríkì ń ṣe ní Gàngàn. Ó dáa, ẹ̀já bẹ̀rẹ̀ láti bẹ̀, torí oríṣiríṣi nǹkan ni a máa gbéyẹ̀wò lónìí, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ni a máa gbéyẹ̀wò lónìí. Bẹ̀rẹ̀ láti ohun tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo, bí àwọn Fúlàní ṣe ń lọ sí ìpínlẹ̀ Ògùn, bí àwọn èèyàn wa bí wọ́n ṣe ń react. Ẹ jọ̀wọ́, kíní kan wà tí ó máa ń fọ́ mi lórí tí mo bá ti ń rí i. Kíní kan wà tó máa ń fọ́ mi lórí, tó máa ń kò má sọ pé nǹkan kan yàyàn ń wèrè ni. Tí mo bá ti ń rí, inú mi ò kí ń dùn. Ẹ kẹ́ ẹ wá rí Fúlàní, kí ẹ máa fọwọ́, kẹ́ ẹ máa ó dáa. Ẹ kí n tó ṣèyẹn, jẹ́ ń fún wa ní fọ́nrán kan ná. Ó ń da o. Ẹ jẹ́ ń fún wa ní fọ́nrán kan. Ok, Fúlàní in Ogun. Ó dáa, ẹ máa wo reaction àwọn èèyàn wa tó máa ń fọ́ mi lórí leléyìí nínú ọ̀rọ̀ àwọn èèyàn wa.
Báwo ni? Sàlámù alẹ́.
Ẹ súnmọ́ bí.
Ẹ súnmọ́ bẹ́ẹ̀, súnmọ́ bẹ́ẹ̀, súnmọ́ bẹ́ẹ̀. Kí ni dé? Ibo lẹ ti kẹ́ran wá?
Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí ká rójú yín.
Ibo lẹ ti kẹ́ran wá? Ẹran màálù, ibo ló ti wá? Ibo lẹ ti wá? Where are you come from?
Ọ̀yọ́.
Ah, Ọ̀yọ́. Ah,
Ọ̀yọ́, Ọ̀yọ́, Ọ̀yọ́ lẹ ti wá.
Wo bí yà lọ kó ẹran ẹ tó bá fẹ́.
Ṣe rí, ṣe rí Ṣe bí you see, ṣe ti rí gbogbo yín òun láti capture.
báyìí? Ah, Ọ̀yọ́, wàhálà too much lọ́yọ̀ọ́.
Ní Ọ̀yọ́.
Ẹ
Ẹbí lóru.
Fúlàní tó bá wá sí ibi báyìí.
Lóru mo pé àfi kábíyèsí.
So
Ó ní pé kò sí wàhálà, ẹ fi lè máa fẹ́ kó
So
Kábíyèsí Aláàfin Ọ̀yọ́.
Fúlàní tó lóun fẹ́ pa Aláàfin, pé Aláàfin ló ní káwọn máa lọ sípínlẹ̀ Ògùn torí kò béwu dé nípínlẹ̀ Ògùn, àlàáfíà ń jọba nípínlẹ̀ Ògùn.
Ẹ jẹ́ ká gbọ́n kábíyèsí.
Rúgúdù tí wọ́n dálẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọn ò kó tán, kán lọ dá ìtókùlẹ̀ nípínlẹ̀ Ògùn.
Àwọn táwọn sọ lélẹ́yìí wọ́n ti Àdìgbẹ́, wọ́n ti dé Ọbádá ní Civil Defence Estate, ibẹ̀ ni wọ́n wà. Wọ́n ṣẹ̀kọ́ ẹran wọn dé ni láti Ọ̀yọ́ ní Ìbàràpá, níbi tí wọ́n ti ń dá wàhálà lẹ̀.
Ní Ọbádá nípínlẹ̀ Ògùn.
Wọ́n ti dá àárín wa ní Abẹ́òkúta ń bí o, wọ́n dẹ̀ ti dé Ọbádá o. Ọ̀gá wọn nìyí o. Ó nóhùn pé Aláàfin Ọ̀yọ́, Aláàfin náà ló fẹ́ pé báyìí. Ó yá, pé Aláàfin tó fẹ́ pé, ó nóhùn fẹ́ pé Aláàfin Ọ̀yọ́, pé Aláàfin ní kò sí wàhálà.
Aláàfin Ọ̀yọ́ ló send yín síbí.
Ọjọ́ wo ni wọ́n pa Aláàfin?
Kò sí sẹ́ńdì, àmọ́ mo pẹ́ láàánú mo ní gbọ́ ó ní pé ìjà kan wà nílé mi lọ́wọ́.
Ọjọ́ wo ló pe Aláàfin?
Mo pẹ́ òun, mo ní pé bọ́ọ̀lù òun ti gbọ́.
Ọjọ́ wo ló pa Aláàfin?
Láàánú.
Àná. Òkè, ó yá, pa Aláàfin náà ká gbọ́n sí.
Wàhálà Fúlàní too much.
Wàlá, èmi náà mo gbọ́ bẹ́ẹ̀.
Ọlọ́run.
Ẹ máa kó ní bíbá yìí lónìí o.
Yorùbá náà tó bá kò sí màálù.
Àtẹ̀yìn àti ẹran yín o.
Fúlàní náà tó bá kò sí Yorùbá kò ní gbádùn ọ̀dà kò rí bẹ́ẹ̀, òun kò tí gbẹ fún un.
Ẹ máa kó Ẹ máa kí la fẹ́ fi nọ́mbà ẹ̀ ṣe?
Àbí máa fún ìwọ lámbà rẹ̀.
Ẹ máa kó ẹran yín lónìí o.
Ẹ̀yin admin, ẹ bá wa pin ní gbogbo timeline wa lórí social media, àwọn handle wa lórí social media, ẹ bá wa pin, ẹ jọ̀ọ́.
Òní náà lẹ máa kó ní bíbá yìí o, because Ṣẹ́rí, gbogbo ayé, gbogbo ayé ló ń yín o, gbogbo ayé ló ń yín.
Ó ti ṣe wàhálà pẹ̀lú Sunday Igboho.
Kí ló kọ tiẹ̀? Kí ló kọ tí?
Bẹ́ẹ̀ ni òun náà.
Ṣé mo parọ́?
Kí ló kọ tiẹ̀?
Tí ìwọ ti sọ Sunday Igboho alẹ́ yìí tí wọ́n ti pẹ́ òun. Mo ní
Ó lórúkọ.
Ẹ̀yin èèyàn wa, ó ní àwọn ẹ̀kọ́ kan tí mo fẹ́ ká kọ́ lórí fídíò yìí lénìí.
Wọ́n dé nǹkan mọ́ gbogbo ara màálù wọn wá
Àwọn ẹ̀kọ́ kan wà tí mo fẹ́ ká kọ́ ń bẹ̀.
Civil defence ni o.
Kẹsẹ̀ Sarki Igbó.
Wọ́n ti dé àárín wa ní Abẹ́òkúta ń bí o.
Ó ní òun náà ló ti gba iná fún. Ó ti lọ kọ̀ bá Sẹ́ríkì.
Ó ti lọ bá.
Sẹ́ríkì kọ̀ bá yẹ Sẹ́ríkì nínú ilé, ó ti sí iná fún ilé ẹ̀.
Ó finá sílé ẹ̀. Ìyẹn Sunday Igboho.
Sunday Igboho ti sọ.
Oya, the next thing sí ni pé ẹ lọ kó ẹran yín. Ẹ lọ kó ẹran yín.
Ẹran torí ààyè ó mọ̀ àwa ó mọ̀ pé ẹran tí dúkìá ni, dúkìá kò dẹ̀ dà kó loss, àbí? So àwọn kan wà bí tó jẹ́ sójà.
Ẹ máa bá wa ṣíà ètò yìí. A ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò nílé ní talẹ́ ètò ní máa tún yàtọ̀ díẹ̀.
Wàhálà.
Èmi fẹ́ ká wo fídíò yẹn tán, ó ní nǹkan kan tí mo fẹ́ gbéyẹ̀wò lórí ẹ̀ lálẹ́ yìí. Ẹ máa bá wa share, ẹ máa bá wa share, ẹ máa bá wa share ẹ̀.
Eléyìí ní òun àti Sẹ́ríkì, pé Sunday Igboho àti Sẹ́ríkì yẹn ni wọ́n jọ ń jà.
Ẹ bá wa share ẹ̀. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé undiluted information la máa ń fún yín lórí bí.
Ìyẹn ò kàn wá. Àwọn ọ̀wà tẹ́ ń wù, tẹ́ máa dẹran wọnú oko wọn, bàbá olówó wọn lọ́yọ̀ọ́ tẹ́ ẹ lọ pa, tán pa wọ́n, tán pa gbogbo wọn mi.
Pé nọ́mbà kábíyèsí.
So tán pa wọ́n, òun ni ọ̀rọ̀ tí wọ́n ń bára wọn fà lọ́yọ̀ọ́ o.
Ẹ pọ̀ o.
Kò kan àwa o.
Wọ́n pa.
Ọmọ bá mi ṣẹ́kù omi.
Kò kàn wá o.
Ó yá, close the door.
Àfa
Ilẹ̀kùn yẹn.
Àná pa wọ́n.
Ta ni?
Ìyá kan náà, obìnrin, wọn bá lóko oko pákí ẹ̀, wọ́n pa yan Fúlàní. Iṣẹ́ tó ń ṣe kiri nìyẹn. Ẹ máa gbọ́ ní ìsìn, ẹ máa gbọ́rọ̀ wọn.
Àdé nǹkan tí mo gbọ́.
Wọ́n ní kó má dúró láàrin èèyàn rárá, wọ́n ní kó padà sílùú wọn.
Ní Facebook náà, nǹkan tí mo gbọ́ sílẹ̀ nìyẹn.
Ìyà jẹ́ ìyà ọ̀nà máa jẹ́ kẹ́ ẹ jẹ.
Àwọn ló jẹ́ ká ẹran jẹ. Nígbà ẹran ló kéré jù, yàdá mi.
Ta ló ń ṣílẹ̀kùn ẹ̀? Sunday Igboho gbé fóònù.
Ẹ lọ kó.
Sunday Igboho, mo ní lámbà rẹ̀, kábíyèsí Ọ̀yọ́.
Kábíyèsí Ọ̀yọ́ yẹn pé.
Òun náà ni mo ní lámbà rẹ̀, àmọ́ Sunday Igboho, èmi ò ní lámbà rẹ̀ o.
Ó yá, nọ́mbà bàbá Ọ̀yọ́, ọba Ọ̀yọ́ ló ní nọ́mbà ẹ̀, ó yá pé.
Ọ̀yọ́ bá jẹ́ Ẹbí òun náà ni mo ti pẹ́ ọ̀nà mẹ́ta.
Kò lọ, kò gbé.
Nọ́mbà òun ni.
Alright, ẹ̀yin èèyàn wa.
Nígbà tá a fẹ́ bá àbọ̀ yọ sọ. Nígbà wà tí àbọ̀ yọ.
Ee, ẹ lọ kó ẹran yín láàrin bí báyìí ṣe sórí à ń fídíò yín ní kẹ́ ẹ lè mọ̀ pé àṣírí o. A máa send ẹ̀sìn tí ẹ bá ti kó, federal government máa kó àwọn sójà wa, máa di stop yín o.
Federal government òṣìwò nìyẹn.
Ẹ lọ kó ẹran yín, àwo tẹ ẹ fẹ́ yín, àfẹ́ yín.
Ẹ dárúkọ Ọ̀yọ́ yẹn.
Ẹ fi tí ń ṣe tí yín.
Ẹ bá dárúkọ ẹ̀ fún àwọn.
Káwa náà fi tiwa ṣe tiwa.
Ẹ fi tí ń ṣe tí káwọn náà fi tiwa ṣe tiwa o.
Àwọn Buhari náà dẹ̀ bà nǹkan jẹ́.
Ẹ má Ẹ má kó ẹran wá síbí àfẹ́yìn o.
Ẹ bá wa share, ẹ bá wa share, ó ń lọ sókè díẹ̀ díẹ̀.
Ọ̀lẹ.
Ó ní ẹ̀gbọ́n kan tó sọ.
Ọ̀lẹ ọ̀tọ̀ọ̀tọ̀.
Ẹ̀yin ò gbọ́ Yorùbá wọn ni. Ó ní òun, ó lóun máa ń ṣiṣẹ́, ó ní ọ̀lẹ, ó lóun ò fẹ́ rí ọ̀lẹ, ó ní tó ọ̀lẹ kò lórí.
Ibo ni wọ́n ti rọ́lẹ̀?
Hello sir.
Ṣé rọ́lẹ̀ bí ni àbẹ̀wò gidi?
Yes sir. Yes sir.
A ní kẹ́kẹ́ ẹran yín kẹ́ máa lọ.
Ètò ni ẹ sà.
Ṣe rí fídíò yìí, mo ti rí láti bí ìdájí. Ṣe ìfà ìgbà mo rí, ẹ̀rù dẹ̀ bà mí
Bẹ́ẹ̀.
Ṣe ti rí ẹ ti rí péyàn kéèyàn ni wọ́n.
because mo ṣe psychological study nǹkan tálàyé yẹn sọ.
Bẹ́ẹ̀ ni.
Mo rí pé ó ní confidence, ó dẹ̀ ń jẹ́ kó yé everybody pé Aláàfin Ọ̀yọ́ gangan.
Ó mọ̀ pa wíwá àwọn sí Ọ̀yọ́, sí Abẹ́òkúta.
Mo ṣẹ̀ wá rí reason tí bàbá yẹn ṣe sọ pé kò sí anybody tó lè lé Fúlàní kúrò nílẹ̀ Yorùbá ni. Ṣé mo ṣe ń rí reason tí bàbá yẹn ṣe ń support Tinubu kó máa jẹ 2023 ni, ṣe because gbogbo ẹ ti ń jọra wọn pọ̀. Mo ṣe ń rí reason tí bàbá yẹn ṣe ń ṣe àwọn nǹkan kan, but kí ló dé tí bàbá yẹn náà ẹ gbọ́ àwọ̀ ẹgbẹ́ ẹ ká fura sí bàbá yẹn? Ó fẹ́ràn pé Fúlàní bàbá yẹn, but Fúlàní ló cherish màálù jà àwọn èèyàn lọ o. Àbẹ́rẹ́ bẹ́ẹ̀ ṣẹ́rí tí olú ẹ̀ bá sọ̀rọ̀, àwọn ẹnìkan tó gbọ́ tó wọn ponú nìkan, wọ́n tó porí gan wọn ni ẹ má bọ́ba, ó sọ̀rọ̀ sí kéde kan, ẹ má bọ́ba. Promises upon promises upon promises. Òun ni Daddy Strategy náà kàn fún wa. Àwọn lọ́mọ ogun 20 million bì kan, àwọn lọ́mọ ogun kéde kan bì kan. Ó kí káwọn ọmọ ogun yìí jáde, ṣé ó dìgbà táwọn bíbí bá pa wá tán ni? Ṣé ṣẹ́rí nǹkan kan tún wà? Ọlọ́run bá ẹ̀sà ẹ wò ó, Ọlọ́run ò ní, Ọlọ́run á túbọ̀ máa fún gbogbo yín lágbára, Ọlọ́run á túbọ̀ máa ti gbogbo yín lẹ́yìn o.
Àmín.
Ẹ tẹra mọ́ awareness yín o, because ẹ má yẹ kí n tàn yín ṣẹ́ rí lọ́wọ́lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé mo pe àbúrò mi kan ní Èkó lónìí tó ń sọ fún mi pé gbogbo nǹkan tí mo sọ pé òun gbọ́ pé bàbá kan ló dé láti abroad tó ń gbé pẹ̀lú Uber, ló ń sọ fóun pé wò pé Nàìjíríà pé kò ní pẹ́ explode mọ́, pé Nàìjíríà ti kú bí balloon, pé any moment, pé wọ́n dẹ̀ ti mú pin súnmọ́ lẹ́gbẹ̀ẹ́, pé any moment ló lè explode. Ṣé yín ṣé rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan àwọn èèyàn ò mọ̀. Ẹ jọ̀wọ́ sà, ẹ bá wa increase awareness yín, káwa náà ta dẹ̀ ń gbé tó ká tún máa share ẹ̀ mọ́. Ọlọ́run á ṣàánú wa sà.
Ẹ ṣeun púpọ̀ sà.
Ẹ ṣé gan sà.
Ẹ sà.
Yes sà. Ọ̀dọ̀ sà.
Ẹ sà. Bàbá wa tí wọ́n sọ̀rọ̀ tán yìí, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ níbi tí wọ́n bá ọ̀rọ̀ náà dé. Ẹ bá wa share, ẹ bá wa share. Ẹ rí i pé solemnly la bẹ̀rẹ̀ lónìí. A máa bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀, a máa mú lọ sókè. Tó bá yá, a bọ́ sí ohun àárín. Láti ohun àárín, tá a bá kúrò ńbẹ̀, àwa lọ sóhun òkè gẹ́rẹ́gẹ́. Ibẹ̀ la máa ti explode finally lónìí kó tó di pa àmọ́ wá wálẹ̀. Ẹ jẹ́ ká rọra bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ kó sì máa lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ níbi tí wọ́n parí ọ̀rọ̀ wọn sí, kémi náà wá tún wá mú observation ti tèmi wá lórí fídíò tẹ́ wò tán yìí. Yorùbá ní tá a bá bẹ́ràn ó yẹ kí a bẹ́ràn wí o. Tá a bá bẹ́ràn wí, ó yẹ kí a bẹ́ràn wí. Ìyẹn òwe kó máa jẹ́ ti ibẹ̀ yẹn tí a máa fi ọ̀rọ̀ ti Fúlàní àwọn tó wà ní kínní ibẹ̀ la máa fi parí sí. Ẹ bá wa share, ẹ jọ̀ọ́. Ẹni bàbá wa sọ̀rọ̀ kan ní ká increase awareness wa. Èmi rò pé bí àwọn máa stop síbẹ̀, ṣùgbọ́n wọ́n wá tún wá fi ọba lé wípé kí àwọn náà kí wọ́n máa share, kí ẹ̀yin tẹ̀ ń wò wá kẹ́ máa share program, nítorí pé iṣẹ́ yìí iṣẹ́ gbogbo wa ni. Ìyẹn ni wípé wọ́n balance equation, wọ́n parí sentence yẹn àbí statement yẹn. Mo like ẹ̀ really. Iṣẹ́ yìí wà lọ́wọ́ èmi àti ẹ̀yin, kò ń ṣe lọ́wọ́ àwọn tó ń create awareness lórí social media nìkan ni. Ṣùgbọ́n ẹ̀yin aráalé, ẹ wọ́rú bàbá yẹn ń sìn tí brother wọn gbé ní Uber. Bàbá yẹn, ìyẹn ṣe iṣẹ́ kan, mòjíbà Ọlọ́run kan ni, ó ti ṣe iṣẹ́ kan láti evangelize fún ẹni yẹn nǹkan tí à ń sọ látijọ́ tí wọn ò gbọ́. Ṣùgbọ́n bàbá tó dé láti abroad, láti ọjọ́ ọjọ́ ìta àti sọ láti láṣẹ, bàbá tó dé láti abroad, òun ló jẹ́ kán gbà nǹkan tí à ń sọ tí a tó gbàgbọ́. Torí náà, gbogbo àbíkíbi tá a bá lọ, níbikíbi tá a bá wà, kì í ṣe ká share program nìkan o, ṣùgbọ́n anywhere tá a bá lọ, ẹ jẹ́ ká máa create awareness wípé ilẹ̀ Odùduwà báyìí kàṣà báyìí káwòdì, nǹkan tó ń lọ lélẹ̀, nǹkan tó ń lọ lọ́wọ́, nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lélẹ̀. Tí wọn ò bá gbàgbọ́, ẹni ó dáa lọ sórí Platform Koiki Media, lọ sórí platform ODTVR, lọ sórí platform Ìjìnlẹ̀ FM, lọ sórí platform Òṣàtọ́lá, lọ sórí platform Gbẹ̀du, lọ sórí platform Bàbá wa Bakai Musafau, lọ sórí platform Àmọ̀tẹ́kùn, lọ sórí platform Àròpọ̀ọ́rẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé nǹkan tó ń ṣẹlẹ̀ wọ́n máa gbọ́. Nítorí náà, ẹ̀yin èèyàn wa, iṣẹ́ gbogbo wa ni. Ẹ ṣeun púpọ̀. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Gbogbo àtẹ̀jíṣẹ́ tí ẹ̀ ń tẹ̀ sójú agbágbé, gbogbo ẹ̀ lákòókò ń rí, ṣùgbọ́n nítorí àwọn èèyàn tó pọ̀ àti iṣẹ́ yìí, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní mú un lọ́kùnkúndùn ju tàtẹ̀yìnwá lọ. Torí náà la lè ní láǹfààní láti máa dárúkọ yín mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí rédíò pátá, gbogbo yín la kí o, ẹ ṣeun púpọ̀. Bí orúkọ yín ṣe tó bó ṣe sẹ́ẹ̀tì lórí rédíò, gbogbo ẹ̀ pátápátá là ń rí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé, ojú tí ẹ fi ń gbọ́ wa ò ní fọ́, bẹ́ẹ̀ náà ni etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ọmọ Yorùbá tó ń jà fúnlẹ̀ Yorùbá, mo ní tí wọ́n bá sọ wípé àwọn ń dókùkù lajà mọ́ wa, ẹ sọ fún wọn wípé mápá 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 ẹnu mápá ẹsẹ̀ ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ fi òní mápá ọ̀la mápá ẹnu ẹnu lẹ́sẹ̀ fi ń pèkúrọ̀ ojú ọ̀nà. Tó bá sọ pé àwọn fẹ́ gbé yín, àwọn fẹ́ ṣe yín bọ́ṣẹ́ ṣe ń ṣanjú, tó bá dún lẹ́fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́, wọ́n dún mọ̀húrú mọ̀húrú mọ́ yín, ẹ sọ fún wọn wípé igba ọkọ́ àti àdá lọ́jọ́ sí wọ́n máa ń dìtẹ̀, wọ́n dìtẹ̀ sókè o, ṣùgbọ́n òkè òkúkú jẹ bẹ́ẹ̀ ni kò mú òkè báyìí ló rẹ́yìn wọn, wípé àwa la máa rẹ́yìn gbogbo àwọn ọ̀tá wa, nítorí pé kí ni ìkéke báyìí ní lékè ọ̀kẹ́. Kò sí bó ṣe lè gbìyànjú tó, àwa náà la máa padà jórí wọn, a máa jórí ọ̀tá wa. Bí ọ̀tá fẹ́ bí wọ́n kọ̀, báyé fẹ́ bí wọ́n kọ̀, àwa lápadà rẹ́yìn àṣebi àti abínú ẹni. Ẹ ṣeun púpọ̀, ẹ̀yin èèyàn wa. Ṣe rí fídíò yìí àti àṣẹ̀ṣẹ̀ nà tán sí orí atẹ́gùn yìí? Ó dá, jẹ́ ń gbé sórí atẹ́gùn kẹ́ ẹ tún wò ó. Ẹ jẹ́ ń gbé síbẹ̀ kẹ́ ẹ tún wò ó. Oríṣiríṣi ẹ̀kọ́ ni mo fẹ́ kí ẹ kọ́ lónìí. Nítorí náà mo ṣe pa òwe kan lẹ́ẹ̀kan pé tá a bá bẹ́ràn wí, ó yẹ ká bẹ́ràn wí. Bá a ṣe ń bá Aláàfin wí, torí pé Aláàfin gan ní nínú ọ̀rọ̀ yìí, tó bá jẹ́ lóòótọ́ Aláàfin ló ní kó máa lọ sọ́yìí Abẹ́òkúta àbí nípínlẹ̀ Ògùn, àbí Aláàfin ní tiẹ̀ ń bẹ̀. Àwọn Fúlàní náà wọ́n ní tiwọn. Ṣé ẹ rí àwọn tí wọ́n wá bá ń bẹ̀ yẹn gangan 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 tí wọ́n jọmọ wa?
Ọ̀yọ́ lẹ ti wá.
Wàláì, àwọn gangan ni wọ́n ní jù nínú ẹ̀bí tí mò ń sọ yìí. Màá ṣàlàyé ẹ̀. Tá a bá sọ pé náà ń jó lórí omi, ẹni ká kó irú ẹ̀ wá.
Wàhálà.
Ẹ bá wa pọ́ọ̀sì ẹ̀. Ṣé ẹ rí alákọ̀ọ́kọ́, Aláàfin mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ ni, èmi ò sọ pé Aláàfin ló rán wọn o, ṣùgbọ́n ohun tá a gbọ́ lẹ́nu wọn òun lélẹ́yìí tí èmi àti ẹ̀yin tá a gbọ́ dáadáa. Torí náà mo ṣe fàyè lẹ̀ fún yín kẹ́ ẹ gbọ́ ọ́díò yẹn, kẹ́ ẹ gbọ́ ọ́díò wọn dáadáa. Bó ti yẹ pé kò láòdù, àwọn tó wà lórí rédíò wọ́n lè má láǹfààní àti gbọ́ dáadáa, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ wà lórí Facebook, gbogbo wa pátá là ń tẹ́tí wa sílẹ̀ tí a gbọ́ gbogbo nǹkan tí ọ̀gbẹ́ran tó wà lójú fọ́nrán yìí tí ó sọ. Torí náà, ẹ̀yin èèyàn wa, ẹ ṣẹ́ẹ̀rí ajé oko gbà kó fàjà o, ìwọ̀ fún nìtẹ́lọ́rùn. Báyìí ni máa ṣe ṣe nǹkan mi, kò kí ń yí padà láéláé, bẹ́ẹ̀ náà ni kò lè yí padà. Orí ò ní padà kó dìrù láéláé káfàtà. Ẹ wọ́n ní wọn ò fẹ́ lágbo, òun lòun wá ń darin, ta ló fẹ́ bẹ́ẹ̀ gbé? Aláàfẹ́ yín má nílùú wa, kílẹ̀ tún wá? Torí Ọlọ́run Ọba, ẹ̀yin Fúlàní, ẹ̀ máa lọ. Ó sì bá o, ó sì bá o, ó sì bá o. Ẹ sì ti kékeré pẹ̀ka àrókò, torí tó bá dàgbà tán, apá yín ò ní ka gbogbo furukọ́kọ́ furukọ́kọ́ tẹ̀yìn Fúlàní lé mọ́ Yorùbá. Tó bá délẹ̀ tán, wọ́n ní tíkẹ́ bá dàgbà tán, apá bá ò ní ka. Tó bá délẹ̀ tán, ẹ̀ ní jẹ́ tán, ẹ̀ ní dúró wò tán. Ìyẹn wà bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀. Ẹ̀bí kíkíní ni mo fún Fúlàní. Wọ́n ní olè tó gbépo lájà ò kò jalè bí kò ṣe pé ẹni tó gbà á lẹ̀ lọ́wọ́ ẹ̀. Aláàfin Ọ̀yọ́, ẹ̀yin tẹ́ ẹ ní kí wọ́n máa lọ sípínlẹ̀ Ògùn, tẹ́ ẹ darí wọn sípínlẹ̀ Ògùn, ẹ ṣe mú ààfin yín kẹ́ ẹ fún wọn ní palace yín, kẹ́ ẹ wá bá wọn gbin koríko síbẹ̀, àbí kẹ́ ẹ gbin ọkà àti àgbàdo, ọkà bàbà, kẹ́ ẹ gbin síbẹ̀ kọ́ ẹran wọn máa jẹ, àbí kẹ́ ẹ bá wọn kó ranches sínú palace yín. Kábíyèsí, tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi sọ o, mi ò bó orí adé o, mi ò yájú sórí adé, torí pé ẹni tó bá rọ́ba fi lọ́ba pa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ̀yin àgbààgbà lẹ́ni wípé ká máa sòótọ́, ká má ṣe parọ́, ṣùgbọ́n ká má sọ̀rọ̀ sí àgbà. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, kò sí bá a ṣe máa sòótọ́ tí ò ní ta pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ bá àyàn kan o. Torí náà, òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀, ibi tó kọjú sí mi lèmi ń sọ.
Ìlú gángan lọ̀rọ̀ yìí, ohun tó kọjú ojú tó ló kọ sẹ́nìkan, ṣùgbọ́n ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ó ṣeéṣe kó jẹ́ pé ojú tẹ́lòmíì máa fi wò kó yàtọ̀ sí tèmi o. Àwọn olóyìnbó máa ń pe kinní kan ní personal opinion. Personal opinion gbà míì ó lè má right, but I have to say it bó ṣe kọjú sọ́dọ̀ tèmi. Nítorí náà, kábíyèsí, aláǹjẹ̀kuru kó tán ẹ̀tún gbọ̀nwọ́ ẹ̀ sáwo. Ṣé nǹkan tí Sẹ́ríkì ṣe ní gàngàn yìí ṣó tẹ́ yín lọ́rùn ní? Tó bá jẹ́ lóòótọ́ lẹ́ni kí Fúlàní máa lọ sí Ìlọrin, torí ó sọ with all boldness pé òun ní nọ́mbà yín, òun sì bá yín sọ̀rọ̀ lánàá. Kábíyèsí, tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ á dúpẹ́, a sì ń dúpẹ́ lọ́wọ́ yín pé lẹ́tà tẹ́ ẹ kọ sí ààrẹ Jibril, lẹ́tà tẹ́ ẹ kọ sí Jibril, a sì ń dúpẹ́ lọ́wọ́ yín pé at least, at long last, ẹ take a step láti kọ lẹ́tà sí wọn pé àáfẹ́ àwọn ará abí nílùú wa. Ṣùgbọ́n ojú méjì lèmi fi wò ó. Tó bá jẹ́ lóòótọ́ tinútinú Aláàfin òun ló fi kọ lẹ́tà yìí, definitely ó lè má lọ́wọ́ nu báwọn Fúlàní ṣe lọ sógùn, wọ́n kàn fẹ́ forúkọ ẹ̀ ṣe kínní ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ ni Aláàfin rán wọn lọ sí Ògùn pé kó máa lọ sógùn, àlàáfíà wà lógùn, definitely lẹ́tà tí Aláàfin kọ sí ààrẹ Jibril kì í ṣe tinú tinú tẹ̀dọ̀ ló fi fẹ́ dọ̀ tí wọ́n fi kọ lẹ́tà náà. A jẹ́ pé báwọn ọmọ Yorùbá ṣe dìde òun ló fà á tó mọ̀ tí pressure lé orí bàbá wa kú bàbá yèyé tó fi kọ lẹ́tà náà. Ẹ jọ̀ọ́ kábíyèsí, kábíyèsí, wọ́n ní ayé ò fóòótọ́, ọ̀run ò sì fẹ́ rọ́. Ẹ èwo la wá fẹ́ ṣe? Ọlọ́run ní ká má sòótọ́, àwọn ayé ní ká má, Ọlọ́run ní ká má parọ́, àwọn ayé ní ká má sòótọ́. Ta la wá fẹ́ gbàgbọ́ nù méjèèjì? Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, tó o bá sòótọ́, ó ṣeé ṣe kó o kú láyé, ṣùgbọ́n tó o bá parọ́, ò ní ròde ọ̀run wọ̀. Èwo ló wá jẹ wá lógún o? Bẹ́ẹ̀ ni ìwé mímọ́ ní pé ká bẹ̀rù ẹni tó lè pa ẹ̀mí àti ara, ṣùgbọ́n ká má bẹ̀rù ẹni tó lè para tí kò lè pa ẹ̀mí. Tó bá jẹ́ owó lẹ́yìn olórí wa ń gbà lọ́wọ́ àwọn Fúlàní, ẹ̀ sì jọ́ torí Ọlọ́run ọba kẹ́ ẹ dáwó wọn padà fún wọn. Ẹ má tara alẹ́ yín lọ́pọ̀, torí pé tó bá yẹ ó máa dé sáà kan, ó bá dé sáà kan táwọn ará alẹ́ yìí bá pojú da, tó bá yí ojú padà sí, ṣé mo pé àwọn ará àta ni wọ́n sì ń yíjú padà sí báyìí? Tó bá yí ojú padà sí, kábíyèsí, kò ní dá o. Bẹ́ẹ̀ náà ni kò ní dáa kó jẹ́ pé àwọn ará bí yìí wọ́n ń wọnú ilé, wọ́n ń pa àwọn èèyàn wa lọ́tùn lọ́sì, níwájú àti lẹ́yìn. Fọ́nrán kan wà tí mo fẹ́ gbé sí ojú agbágbé, ẹ ní sùúrù. Ẹ fọ́nrán kan wà tí mo fẹ́ gbé sí bíbà yìí. Ayé èèyàn wa, ẹ ní sùúrù o, mo fẹ́ kẹ́ ẹ fara balẹ̀, ara rẹ ni o, kẹ́ ẹ fi balẹ̀, kẹ́ ẹ gbọ́ fọ́nrán yìí tó bá tó àsìkò. Ìyẹn wà bẹ́ẹ̀. Ṣé ẹ wá rí ibi tó bá yẹ kéèyàn bá ọgbọ́n, téèyàn bá bá gàn bẹ́ẹ̀, ó mà máa dùn ni o. Ó ní bàbá wọn lọ́mọ yín ò gbọ́n, ó ní tí ò bá ti kú ẹjọ́ kí ló ń pọmọ bí òṣàgọ̀. Mo sọ́rí o, ẹ̀yin bàbá wa tẹ́ ẹ na fídíò yìí sórí atẹ́gùn, mo sọ́rí láti sọ, ṣùgbọ́n ṣá a ń láti sòótọ́. Wọn ní ṣàkátà pàrà là sítọ́ tó bá ń fa ọtí dìtà kwárápá. Ẹ rí fídíò kan tá a nà sórí atẹ́gùn lánàá, tẹ́ ẹ bá láǹfààní láti rí ọ̀dọ́, mo sì ń ṣe investigation lórí fídíò yẹn tí mo nà sórí atẹ́gùn lánàá, torí àwọn nǹkan kan wà tí mo rí nínú fídíò yẹn. Intonation àwọn tí wọ́n dú woman yẹn kò jọ intonation Fúlàní, ṣùgbọ́n mo sì ń wádìí ìjìnlẹ̀ lórí ẹ̀. Tí investigation mi bá jáde dáadáa, màá tún gbé e sórí àtẹ́gùn. Ẹ jẹ́ ká gbé ìpè yìí. Ẹ jọ̀ọ́, lẹ́yìn ìpè yìí, a máa ṣí ojú òpó, a máa pa á, torí pé ká lè láǹfààní láti sọ nǹkan tá a fẹ́ sọ.
Hello.
Hello sir.
Hello.
Yes sir.
Ẹ jẹ́ má bínú kí lọ́nà ẹ ibi iṣẹ́ mo wà, mo kàn fẹ́ sáré sí báyìí sọ̀rọ̀ ni.
All right sir.
Ṣé bí mo ṣe ń wo kinní yẹn, mo kàn manage wo ni, inú mi ò dùn rárá.
Àbí?
Inú mi dẹ̀ mo in fact mo boil gan seriously ní ìparọ́ fún yín. Ṣé rí, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ sir.
Ṣé rí, àwa Yorùbá gan, it's like pé mi mọ nǹkan tá à ń ṣe rárá.
I don't know.
Ṣé dandan ni? Mo ti sọ̀rọ̀ ẹ lára last time. Ṣé rí, ó ní nǹkan tó ń ṣe fún wa. Ṣé rí gbogbo àwọn ọba yẹn, ẹ̀ ń trust wọn ni. Ṣé rí, Aláàfin can do exactly what they are doing. These people are politicians. Ọmọ ẹ wà ní politics, gbogbo wọn ló wà ní government. They will always be at the back of the government. They will be supporting government all the time. So we know exactly what is happening. Why tí àwọn èèyàn wọn lè máa ṣe nǹkan tó ń ṣe fún wa? Àwọn nǹkan tó ń ṣe fún wa náà. Àwọn náà lè máa ṣe the same thing, àwọn náà lè máa sọnù náà.
Nǹkan tí mo ibi tí mo ṣì Ibi tí mo ń bọ̀rọ̀ lọ gangan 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 nìyẹn sà.
Kọ́ mi nìyẹn. Bọ́ọ̀lù ayé ṣe báyìí, bọ́ọ̀lù ayé ṣe bí ọmọ òpè báyìí, alẹ́ ṣe bí òtè.
Kò tiẹ̀ yẹ kán gbé sórí social media rárá rárá tọ́ kán tiẹ̀ fídíò wọn rárá.
Kó máa dójú kó máa tọ́nu ní.
Ṣé nǹkan tó ṣe ń ride, ẹ máa gbọ́, ṣé nǹkan tó ṣe ń ride wa ni ẹ mò ń pariwo sọ̀rọ̀ ń ta mi lára ibi iṣẹ́ ìdìbò wa, mo ní láti máa ṣe bí ṣe ṣe yìí. Ẹ mọ̀, ṣé ní bá ṣe wà yà ń fún ọ ní chance jù.
Bẹ́ẹ̀ ni.
Ṣé tí wọn náà bá ń dín tó bá ń sọnù, tí wọn náà bá ń dín tó bá ń sọnù wá sún sẹ́yìn tó dẹ̀ lọ́ ṣe ń sọ pa wà kọ́, ṣé ní tó dẹ̀ lọ́ ṣe pè wá lọ́lẹ̀ àti ẹ máa rí láì lórí àwọn politicians. Ọba òṣèwò nìyẹn, àwọn ọba wèrè wo nìyẹn? Ah, ayé àtijọ́ náà gbọ́ná lè sọba ní ayé táwa ń sìn, ayé yóò ti lọ́wọ́ yìí, àbí kọ́ bá gan sọnù kọ́kọ́ gbé ọba gangan lọ discipline ẹ̀ sanwó ẹ̀, tó bá gbé ọba kìíní tó discipline, tó gbé kejì tó discipline, àwọn gan máa sí
Wọ́n máa wá sí tight, bẹ́ẹ̀ ni.
Ẹ wọ, ẹ má bínú jáde.
Ẹ ṣé gan sir, ẹ sà, ẹ ṣeun sir.
Rubbish ni gbogbo
God bless you, sir. Ṣé rí ẹ̀yin èèyàn wa, fídíò kan náà wà tí mo rí lórí atẹ́gùn lónìí. Mo kàn wo fídíò yẹn títí tí mo kàn ṣépè fún honourable yẹn ni. Fúlàní ń lérí mọ́ ẹ nínú oko. Bóyá honourable lóòótọ́ ni, bóyá kò ń ṣe honourable, I don't know. Bóyá current honourable nàbí ex honourable, I don't know. But inú yẹn ń run mí bí mo ṣe ń wo fídíò yẹn tí Fúlàní dẹ̀ ń fọwọ́ lálẹ̀ fún un tó dẹ̀ ń wò ó. Ẹ mọ nǹkan táwọn èèyàn wa máa ń ṣe at the end of the day, táwọn Fúlàní bá ń lérí, tó bá ń lé fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́ máa wá àwọn ní Ọlọ́run ò ní kúkú ní fún ẹ ṣe. Ọlọ́run wo ni? Ẹ má jẹ́ ń pe Ọlọ́run ní wèrè torí Ọlọ́run. Ẹ má jẹ́ kí n pe Ọlọ́run ní Ọlọ́run wèrè wo nìyẹn ẹ. Ok, àwọn Israel tí wọ́n mú ẹ̀sìn tó ń sọ pé àwọn ni Christian, ọ̀dọ̀ wọn ni Kristi ti wá, tẹ̀yìn wá ń tẹ̀lé lónìí blindly. Tó bá jẹ́ wípé àdúrà nìkan làwọn ń depend on, gbogbo àwọn ọ̀tá wọn á mà ti pa wọ́n run, ọ̀tá wọn máa ti pa wọ́n run náà. Ṣùgbọ́n ohun ìjà ogun tí wọ́n ní ṣàṣà lórílẹ̀‐èdè tó lè dojúkọ wọn. Russia gan, bíi tí Israel bá ti ń mí bó ṣe kéré tó yẹn, wọn ò bí aláyàkó Russia kó lòún gbé mú bẹ̀. Tó bá ju bọ́ǹbù kan sí Israel, Israel máa ju 10 padà fún ẹ. Ẹ wo irú fídíò tó wà lójú agbágbé, kò tiẹ̀ sí nǹkan tó yẹ kí wọ́n gbèrú fídíò sójú agbágbé. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ ṣọ́ wọn lọ síbi tó máa ṣe bíbí kan náà máa sùn. Ẹ rọra máa tẹ̀ wọn, ẹ máa tọ́ wọn lọ. Ìgbà tó bá débi tó fẹ́ sùn, ṣe bó ṣáà máa sùn lálẹ́. Ẹ yẹ èèyàn wa, wọ́n ní bàbá wọn lọ, wọ́n ní ọmọ yín máa gọ̀ ọ́ ní tí ò bá tún kí ló ń pọmọ tí bí ò ṣàgọ̀. Ẹ má jẹ́ ká máa fọwọ́ ara wa ṣera wa. Irú kíní nǹkan báyìí ò lè ṣẹlẹ̀ ní north. Irú nǹkan báyìí ò lè ṣẹlẹ̀ ní north láíláí, kò lè ṣẹlẹ̀ ní north. Kí ló wá dé? Kí ló wá dé tó fi jẹ́ pé àwa gangan asùn ahọ́run? Èèyàn kan ló pè mí rọ̀lẹ́, ó ní ẹ kí n gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ní àwọn Fúlàní, àwọn tẹ̀ tó bíi mẹ́rin àbí márùn-ún, àwọn Fúlàní tí ń kóra wọn bọ̀ lẹ́kọ̀ọ́, wọ́n ti kó bọ́n dání o, ẹ̀wọ̀n ti kinní kan. Mo ní ẹni tó ṣe fídíò yẹn gan, mo sọ̀rọ̀ láti sọ wípé ó kù díẹ̀ káàtó fún one. Kó kọ́kọ́ béèrè lọ́wọ́ rẹ̀, báwo ló ṣe mọ̀ pé wọ́n kó nǹkan ìjà ogun dání náà? Tún bá kí ni nǹkan tó ń ṣe ńgbà táwọn ará bí yìí ń kọjá tí wọn ò lè dá wọn dúró, tó wá ń ṣe fídíò? Ẹ máa rẹ́ lòmí ò máa gbé kámẹ́rà dání, agbé fóònù dání. Ẹ wo àwọn Fúlàní títí ń kóra wọn jọ o, ẹ wọ́n ti jókòó, àyè gbà wọn. Ẹlòmíà lọ sábúlé, ẹ wo wọ́n ti kúrò níbà wọn pé. What are you doing that for? You don't need that. Tẹ́ bá ti rí inú abúlé ibi tó wà, ẹ ní sùúrù, ẹ má sàn kankan, ẹ kúrò bẹ́ẹ̀ lọlé. Ṣé bí bó ṣe ń ṣe ní north nìyẹn? Nǹkan tí wọ́n ṣe tó fi mọ tó fi dominate Hausa nìyẹn lénìí. Ẹ lè gbọ́ Hausa mọ́, wọ́n ti báyé Hausa jẹ́, wọ́n ti tẹ̀ wọ́n rì. And now, what is their population? Less than 3 million. Ẹ̀yin èèyàn wa, ẹja jókòó, ká wake, ká fún ara wa gan náà lọ́pọlọ. Èyí tí àwa gangan ń ṣe fún ara wa gan ló pọ̀ jù. Bẹ́ẹ̀ ṣe fún àwọn ará bíi tẹ́ fún wọn láyè kan rìn lọ yìí, ó lè dálẹ́ kan fojú sọ yín pé alágbájá ilé yìí ni wọ́n ti àwọn people. You cannot please them. Ojúbọ̀rọ̀ kọ́ lè máa fi gbọmọ lọ́wọ́ èkúrẹ́. Ó lè fi ojúbọ̀rọ̀ kó fi gbọmọ lọ́wọ́ àwọn ará bí yìí. You cannot be their friends. Wọ́n wò pé àwọn bíbá ilé yìí ni wọ́n ti lé wa lọ́sàn-án, tó bá padà lálẹ́, tó bá bọ̀m̀bù ìbọn tó kán bọ̀m̀bù mọ́lé ńkọ́? Ẹ sìn wọ́n lọ, ẹ jẹ́ ṣáà máa sìn wọ́n lọ. Ẹ̀yin gbẹ́ lè fi ibi tó máa dúró sí wọ́n, ẹ fi hàn wọ́n. Tó bá dalẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀yìn wá, ṣe ẹ̀rọ wọn ṣẹ́ ẹ̀ ṣáà pa wọ́n náà. Ṣèbí ẹni tó bá ròkú ẹ̀ lẹ́ máa sọ pé ẹ̀yin pa wọ́n. Èmi gbọ́ mi àmọ́ ṣáà rí pé àwọn Fúlàní ń kọjá bíbẹ̀ lánàá tẹran tó mọ̀ dẹ̀ sọ pé ẹ má fẹ́ràn joko wa, ó ti tán. Tó bá dẹ̀ dọjọ́ kejì, èmi ò mọ, ẹ lọ bèrè, ẹ bèrè lọ́wọ́ àwọn ọmọ màálù tó ń kó jọ. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká máa lo number 6 wa. Àwọn fídíò kan wà tí ò yẹ ká máa gbé sórí social media. Tá bá fẹ́ gbára wa sílẹ̀, iṣẹ́ ọwọ́ èmi àti ẹ̀yin ni, iṣẹ́ ọwọ́ gbogbo wa ni. Ẹ má dúró de àwọn kan. Ṣé àwọn tó wà lórí social media ló fẹ́ fò láti abroad wá bá yín jà ńlẹ́ lábá wá bá yín ṣe wọ́n lọ́ṣẹ́ nílé? Àwọn tó wà lórí social media, they are doing their job. Help them to finish the job.
Our mission and our sorry, our duty is to expose them. Àti expose wọn, àdẹ̀ ti enlighten yín. And when the opportunity comes, when the time comes fún wa láti lọ sílé, láti darapọ̀ mọ́ yín, àmọ́ wá darapọ̀ mọ́ yín. But when we are doing our jobs, ẹ̀yin náà ẹ dìde nílé kẹ́ ẹ máa ṣiṣẹ́ tiyín. Kì í ṣe gbogbo nǹkan tí a bá rí lè máa gbé sórí social media. It's uncalled for. Nǹkan tó yẹ kẹ́yìn ṣe, ẹ má fi iṣẹ́ yín sílẹ̀ láláì ṣe, torí pé ẹ̀ ń fi iná sórí òrùlé sùn. Wọ́n ní ta ló lè déjò mọ́ fìlà kó wá gbéná kárí? Ejò lélẹ̀ tẹ̀yìn dé mọ́ fìlà yìí, àgékù ejò làwọn ará bí yìí, wọ́n ṣòro bí agbọ́n. Àwọn eléyìí tí wọ́n lé kúrò níbì kan, táwọn Yorùbá lé kúrò níbì kan, bóyá gbogbo nǹkan tí wọ́n ní wọ́n ti ba ayé ẹ̀jẹ̀, kò sí nǹkan kan mọ́. Wọ́n wá rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ̀rẹ́gbẹ̀rẹ́gbẹ́ kiri. Tó bá wá dalẹ̀, bóyá ọmọ yín obìnrin ẹ̀ràn síta, ẹni kọ́ ọmọ tẹ́tí rán níṣẹ́ láago 10, aago 9 tẹ́lẹ̀, tẹ́rù ò bà yín. Tó bá di láago 8, ọmọ yín tó jáde, ọmọ 12 years, ọmọ 13, ọmọ 14 years, àwa di pé àwa gbẹ́jẹ̀ wálé yàlàyàlà. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ti gba ògo ẹ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n ti disvirgin ẹ̀. Ẹ̀ ṣe wàá máa pariwo, "Ee, gbà mí o, Fúlàní ẹ̀ kìíní kan." Nǹkan tó yẹ ká ẹ ti kọ́ bu ẹ̀ now. Ìrókò làwọn eléyìí tẹ́ ẹ̀ bá ti kékeré pẹ̀ka wọn, tó bá dàgbà tó a máa béèrè ẹbọ. Bí tàwọn sẹ́ríkì ṣe bẹ̀rẹ̀ ń gògàn nìyẹn. Bàbá sẹ́ríkì mú sẹ́ríkì wá lọ́mọ kékeré, sẹ́ríkì dàgbà tán, ó di nǹkan míì mọ́ ọba lọ́wọ́. Nígbà ọjọ́ kìíní àná, ńgbà táwọn èèyàn ń pariwo kábíyèsí kábíyèsí, táàrin kábíyèsí Ìgàngàn àti sẹ́ríkì tó gún tó jẹ́ five and six ni wọ́n ẹ̀ lè láàrin wọn, táwọn èèyàn ń pariwo tó ń pa àwọn èèyàn lọ́tún lọ́sìn, kábíyèsí ò gbàgbọ́ ńgbà náà ọ̀ǹtì tó wá kàn mọ̀kànmọ̀kàn lóye o. Nǹkan tó ṣẹlẹ̀ sí wọn lọ́yọ̀ọ́, tẹ́ ẹ̀ bá ṣọ́ra yín, ẹ̀yin tẹ́ ẹ̀ wà lábẹ́òkúta yẹn, ẹ máa lọ ẹ fẹ́ yín bí àpẹ́ tí ẹ̀ mẹ́ṣọ̀nà Ọ̀yọ́ yẹn, ẹ máa lọ. Ẹ̀ wá ń pèèyàn kan, wọ́n máa ti dé bí wọ́n ti wà lábẹ́òkúta, wọn ní Aláàfin Ọ̀yọ́, Aláàfin my foot. Ṣaláàfin ló kọ́lé fún yín? Ṣé Aláàfin ló kọ́lé fún yín? Tó bá pa iṣẹ́, Aláàfin máa wá gbà yín lẹ̀. Bóró tí wọ́n pa ní gògàn ẹ́ tó pa wọ́n ṣẹ́ dẹ̀mí ẹ̀ lógbòdò nígbà tí bàbá ẹ̀ ṣì wà láyé, èho doctor, kí ni Aláàfin ṣe sí ìyẹn? Ẹni tí ó sì lórúkọ nìyẹn. Ẹ̀yin tí àì lórúkọ, wọn á kò pa yín tú ẹ, ẹ kò kúkú tú ẹ tí ò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká jókòó, gbogbo ọmọ Yorùbá níbikíbi, kì í ṣe nípínlẹ̀ ní Abẹ́òkúta nìkan o, kì í ṣe lẹ́kọ̀ọ́ nìkan, kì í ṣe lọ́yọ̀ọ́ nìkan, kì í ṣe lógùn nìkan, everywhere across the southern part of the country, ẹ wake up. Ẹ wo nǹkan tí àwọn Fúlàní sójà, Boko Haram sójà tí wọ́n lọ ṣe ní east. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn, ẹ má pariwo síta, ẹ má jà máa pariwo ara wa síta mọ́. Díẹ̀ díẹ̀ díẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní ẹ má palẹ̀ wọn mọ́. Ṣèbẹ́ ń gbá lé yín mọ́ ni, odò ọ̀sẹ̀ wà ń tò sí yín, àwọn ẹja wà ń bẹ̀ náà, àwọn ẹja tẹ́bi ti ń pa, ẹ jẹ́ kó lọ lúwẹ̀ẹ́ lódò o, kó bẹ̀jà ṣeré díẹ̀. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́ o, ẹ lajú yín lẹ̀ o. Olójú òkè ńlájọ́ ìsílẹ̀ kí tàlùbọ̀ kó wọ́ o. Tá a bá ń bọ́ bá wí, tá a ń bá jòyè wí, tá a bá gbogbo wọn, yes, wọ́n deserve ẹ̀. Bàwa tá a wá jáwọ́ aráàlú ńkọ́? Ó yẹ káwa náà máa defend ara wa. Irú nǹkan tó ṣẹlẹ̀ ò lè ṣẹlẹ̀ ní north. Ta ni nínú yín tó ń bí ìyá láyà kú fọ́fadà ẹ̀dá kó lọ sí north, kó lóun fẹ́ lọ sí bí apalọ̀ ńbẹ̀ now, according to what is going on there? Kò ní fara rẹ lọ. Ẹ wo oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n destroy. Governor á tún máa compensate wọn, governor wọn máa tún máa compensate wọn, torí pé kíni? Torí wọ́n destroy property àwọn èèyàn, torí wọ́n dì pẹ̀lú southerners. Ṣùgbọ́n ìlú tiwa nìkan ni mo rí tó máa máa pa àwọn ènìyàn yín nítorí pé ẹ̀yin olórí burúkú pé ẹ̀ ń defend the constitution. Constitution ẹ̀ lágbára ju àwọn ọmọ ìlú. Torí náà ẹ̀ ní gbàṣẹ́ ọ̀ bá pa àwọn èèyàn yín tán. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú. Ìdí rèé táwọn aráabí fi ń pè wá ní ọ̀lẹ, pé coward ni wá, and this is the art of it, ìpè they are cowards. The honourable ẹ̀ tiẹ̀ ó tiẹ̀ piss me off. Ìyẹn tún sọ wípé ṣé ká bẹ̀rẹ̀, ó tún fọwọ́ gba lẹ́yìn, ṣé ká bẹ̀rẹ̀ pé gbogbo Yorùbá làwọn máa pa. Ṣé rò pé ṣeréṣeré ni? Fúlàní ò ní sọ nǹkan kan má ṣe. Àwa lèmi máa ń rí jẹ́ pé tá a bá sọ nǹkan àní follow ẹ̀. Nírú àwọn fídíò báyìí, mi ò ń fẹ́ máa gbà rárá tọ́.
Àwọn fídíò tó yẹ pé wọ́n á ti ṣiṣẹ́ lábẹ́, wọ́n á fi hàn wá, "Yes, this is good." À ní gbé sórí atẹ́gùn. Ah yes, ọkọ ọkùnrin ní ọkùnrin làdá. Yes, that's nice. Ẹ já dìde o. Wọ́n ní jí o, jí o, jí o, tètè jí o. Ẹ jẹ́ ká jí lásìkò yìí ẹ kí ó tó pẹ́ jù. Yes, fídíò kan wà bí ẹ̀yin èèyàn wa, ẹ rí wípé mo bẹ̀rẹ̀ solemnly with low voice, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò yẹn, ó fẹ́ sín ọ̀tá mi ní wèrè. Ẹ wo, ẹja wọlé, ẹja wọlé ká tó lọ sórí ó dáa. Ẹ jẹ́ ká lọ sórí audio Sẹ́ríkì, audio kejì ti Sẹ́ríkì. Ẹ bá wa share ẹ̀. Àwọn tó wà lójú òpó lónìí wọn ò tó tànà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká gbọ́ audio Sẹ́ríkì kejì lónìí kó tó di wípé àwa tẹ fọ́nrán yìí sí ojú agbágbé. Ẹ̀yin tí ẹ̀ tí believe, ẹ̀yin ọba wa, ẹ̀yin ìjòyè, ẹ máa gbọ́ winiwini lálẹ́ yìí. Lóòótọ́ mo ti play fídíò yìí ńgbà kan rí lọ́dún tó kọjá, ṣùgbọ́n evergreen ni, màá tún play ẹ̀ lénìí, gbogbo yín náà lẹ máa gbọ́ pátápátá. Ẹ wo, ẹ gbọ́ audio yìí ká parí ká yanjú ti Sẹ́ríkì. Lóòótọ́ Sẹ́ríkì ti ń bẹ̀ o, ẹ ti rí gbọ́, Sẹ́ríkì ti ń bẹ̀bẹ̀ pé kó jọ kó jẹ́ kó ń padà sí gàngàn, òun máa tún àṣìṣe òun máa tún ṣe, òun á bẹ̀rẹ̀ sí ní gbé ní ìgbé ayé àlàáfíà àti pẹ̀lú àwọn ènìyàn wa. Gbogbo eléyìí la máa nà sórí atẹ́gùn lónìí. A máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, a máa gbọ̀n báyìí, a máa kà sí gbogbo yín, ẹ máa fi ojú ara yín rí, ẹ tún máa fi etí ara yín gbọ́. À ń bọ̀ àti ìdè. Audio yẹn ò jáde o, audio yẹn ò jáde o. Àṣírí Sẹ́ríkì.
Mú àwọn ọmọ Yorùbá tí wọ́n ń ṣe kidnapper bẹ́ẹ̀ kọ́, irọ́ ló pa. Ṣẹ́rẹ́ àwọn ọmọ Yorùbá tó mú yìí, ẹ mọ̀ àwọn tó pè mọ́ra tọ́jọ́ ń ṣiṣẹ́ yẹn pẹ̀lú àwọn ọmọọṣẹ́ títí ẹ̀.
Kejì kò jáde o.
Ṣe rí Sẹ́ríkì tí à ń sọ̀rọ̀ rẹ̀ bọ̀ ni?
Audio yẹn ò jáde.
Ẹ lọ wádìí ọ̀rọ̀ yìí tí mò ń sọ fún yín dáadáa yìí.
Bóyá ọ̀la la máa nà sórí atẹ́gùn tí kò bá ti jáde.
Ó lóun mú àwọn ọmọ Yorùbá tí wọ́n ń ṣe kidnapper. Ṣe rí Sẹ́ríkì tí à ń sọ̀rọ̀ rẹ̀ bọ̀ ni? Ẹ lọ wádìí ọ̀rọ̀ yìí tí mò ń sọ fún yín dáadáa yìí. Ó lóun mú àwọn ọmọ Yorùbá tí wọ́n ń ṣe kidnapper bẹ́ẹ̀ kọ́, irọ́ ló pa. Ṣe rí àwọn ọmọ Yorùbá tó mú yìí, ẹ mọ̀ àwọn tó pè mọ́ra tọ́jọ́ ń ṣiṣẹ́ yẹn pẹ̀lú àwọn ọmọọṣẹ́ títí ẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ yìí, àwọn tí wá wọ́n ti wá gbóná jù lọ. Àwọn Táyé Kọ́yìn, Táyé Kọ́yìn yìí, ọ̀kan wà ní Agodi nìbàdàn, ọ̀kan wà lẹ́lẹ́yẹlé.
Audio yẹn bẹ̀rẹ̀, ẹja tún bẹ̀rẹ̀. Audio
Ṣe rí Sẹ́ríkì tí à ń sọ̀rọ̀ rẹ̀ bọ̀ ni?
Ẹ bá wa enjoy ẹ.
Ẹ lọ wádìí ọ̀rọ̀ yìí tí mò ń sọ fún yín dáadáa yìí.
Ẹ má kúrò lójú agbágbé, ẹ bá wa enjoy ẹ.
Ó lóun mú àwọn ọmọ Yorùbá tí wọ́n ń ṣe kidnapper bẹ́ẹ̀ kọ́, irọ́ ló pa. Ṣe rí àwọn ọmọ Yorùbá tó mú yìí, ẹ mọ̀ àwọn tó pè mọ́ra tọ́jọ́ ń ṣiṣẹ́ yẹn pẹ̀lú àwọn ọmọọṣẹ́ títí ẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ yìí, àwọn tí wá wọ́n ti wá gbóná jù lọ. Àwọn Táyé Kọ́yìn, Táyé Kọ́yìn yìí, ọ̀kan wà ní Agodi nìbàdàn, ọ̀kan wà lẹ́lẹ́yẹlé. Òun ló wá ń do fáwọn ọlọ́pàá lọ torí pé wọn ò fún ní return. Ṣó ti yé bẹ́ẹ̀? Wọn ò fún ní return. Gbogbo màálù àwọn tá a sọ yìí, gbogbo màálù wọn pátápátá ní Sẹ́ríkì ti gbẹ́sẹ̀ ni mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ó gbẹ́sẹ̀ lé màálù wọn tó débi pé toró ló máa ṣó wọn, àmọ́ yín kò sí nǹkan tó fẹ́ ṣe. Ó wá set wọn up. Òun lọ́wọ́ òun ló wọ́n fi mú gbogbo. Kò sí ọmọ Yorùbá kan tẹ́ bá rí ọmọ Yorùbá kan tó bá ń ṣe bákan tó ń ṣe gbogbo wọ́n pè wọ́n síṣẹ́ ṣe sì mọ̀ pé àwọn olórí ibú náà tó yẹ pé wọn ò rántí àtúbọ̀tán, àwọn náà ó tẹ̀lé wọn. Àkọ́kọ́ nu ni. Ẹlẹ́ẹ̀kejì, lọ́wọ́lọ́wọ́ mo ṣe wà ń bá yín sọ̀rọ̀ yìí, ó wá ń lérí sí àwọn ọmọlú pé ojú wa ò rí tó. Ó wá ń lérí káàkiri, ó ń lérí, ó sì gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà. Ó dẹ̀ ti lọ so máwọn kan tá à ní máa dárúkọ wọn létí. Ó ti lọ so máwọn kan pé àwọn ajìjàgbara kan tó ló ń fẹ́ ṣí àwọn kílẹ̀ ń pè wọlé mìíràn bí kí náà ń pè wọ́n, àwọn tó máa gba ọ̀nà bíi ọ̀nà bíi tó máa ń gbà yìí, ọ̀nà tó lọ sí sábẹ́ yìí, torí ọ̀nà ọ̀dọ̀ tí wàá lu jáde sí sáìdì àwọn bọ́dà yẹn. Gbogbo bẹ́ẹ̀ ni la fẹ́ káwọn security kí Boko Haram kó tó di pé Sẹ́ríkì ó di Boko Haram sí Ìbàràpá méjèèje.
Yóò da Boko Haram sílẹ̀ la fi ń sọ. Ṣẹ́rí gbogbo àwọn bàbá tí wọ́n ti torí àwọn tí wọ́n máa jẹ tí wọ́n fi ba ọ̀la wọn jẹ́ yẹn, fi wọ́n lẹ̀. Èmi mọ̀ pé Sẹ́ríkì sì ń jẹ nǹkan kan lẹ́nu lọ́wọ́ ni. Tó bá jẹ nǹkan tó ń jẹ yẹn tán, yóò wá tí yóò wá rí ohun tí ó jẹ mọ́, yóò wá fàbọ̀ sí àwọn nǹkan míì náà tí ó tún máa jẹ lára wọn. Ṣé ti yẹn bẹ́ẹ̀ yẹn? Ó ń jẹ nǹkan lẹ́nu lọ́ni òfin tí ìráyè tiwọn tẹ́. Tó bá ti jẹun tó ń jẹ lẹ́nu yẹn tán, ó sì ń bọ̀ àbá gbogbo àwọn ọmọ ìlú olóyè olóyè olóyè, àwọn ọmọ ìlú olóyè olóyè tó jẹ́yàn lálálálá, wọ́n bá sí abẹ́ Sẹ́ríkì. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní màálù lọ́dọ̀ ẹ̀, wọ́n ní màálù. Àtẹnujẹ́ sì ti ba ayé ẹlòmíì jẹ́, àtẹnujẹ́ ti ba ayé ẹlòmíì jẹ́. A lè jáde bó ṣe wù wá mọ́ǹsìn. Ó pẹ́ jù ní sí aago 6. Téèyàn bá di aago 4 lóko ń sìn, òkú ẹ̀ ni wọ́n máa lọ gbé, òkú ẹ̀ ni wọ́n máa lọ gbé níbi oríṣiríṣi ìbẹ̀rù àti ẹ̀yin ní káwọn kò lórí ilẹ̀. Ṣé wàá rí ọmọ rẹ̀ tó ń sọ̀rọ̀? Irọ́ ló ń pa o. Gbogbo ohun tí ń sọ ẹ pátápátá, irọ́ ní ń pa. Bá Ìmọ̀rù bá ṣe dé ibẹ̀ lọ́jọ́ yẹn báyìí, tá a débẹ̀ báyìí, Ìmọ̀rù kọ́ ló yọ̀bọ̀ o, ṣùgbọ́n àwọn ọmọ àwọn tó jẹ́ àwọn èèyàn wọn ń bẹ̀ yẹn. Chief Sunday Ìgbòho òun wá lọ síbẹ̀, ó sáré kúò láàárín ibi tó torí wájú Sẹ́ríkì ló wà. Ìgbòho ń bá Sẹ́ríkì sọ̀rọ̀ lọ́wọ́. Ìgbòho wá kó wájú Sẹ́ríkì, ó wá lọ síbẹ̀ pé ẹ kí ló ṣẹlẹ̀? Àwọn olóyìn ìbọn ẹná gbà lọ́wọ́ wọn. Ìbọn wà ní ibẹ̀. Tẹ́ bá rí ìbọn tó wà níbẹ̀ tán lọ rì mọ́lẹ̀, tí wọ́n bí tán lọ rí ìbọn mọ́ ilẹ̀ náà rì mọ́, ẹ̀ dẹ̀ lè mọ̀, ẹ̀ lè mọ̀. Àtàwọn mọ́tò tuntun tuntun tuntun, àwọn ọmọ ìlú òrí fẹ́ńsàgùn. Tẹ́ bá rí mọ́tò tó wà ní ọ̀dọ̀ wọn, tẹ́ bá rí ayé tí wọ́n ń jẹ, tẹ́ bá rí ìjọba tí wọ́n ń lò, à bọ́mọ obìnrin bá kọjá mẹ́ lásìkò tí ò lẹ́tọ̀ọ́, nǹkan ó ṣe. Ẹ bá gbégbèsè lórí ẹ̀. Tẹ́ bá tún need information láti jẹ́ kẹ́ gbọ́. Ọlọ́run á dúró tì yín, ẹ ní dààmú lágbára Ọlọ́run.
Ẹ ṣeun púpọ̀, ẹ̀yin èèyàn wa. Ẹ ti gbọ́ ẹ, òun náà nìyẹn. Eléyìí ni òpin ìrìn àjò Sẹ́ríkì níbo nílùú Gọ̀gọ̀. Òpin ti dé bá. Kò sí ohun tó ní ìbẹ̀rẹ̀ tí kò kí ń lópin. Gbogbo nǹkan tó bá bẹ̀rẹ̀ báyìí, tó ní ìbẹ̀rẹ̀ báyìí, gbogbo ẹ̀ pátápátá òun ló lópin. Ẹ̀yin tí ẹ sì ń ṣe lọ́nà, ẹ máa rántí pé ọjọ́ kan ń bọ̀ tí òpin máa dé bá gbogbo ìgbésí ayé àti iṣẹ́ tí ẹ̀yin ń ṣe pátápátá. Ẹ̀yin èèyàn wa, okay, Southwest Governor Tinubu, okay, says Makinde, okay, ọ̀dà. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣe gan. Ẹ̀yin èèyàn wa, òun náà nìyẹn. Now, fídíò kan wà tí mo fẹ́ nà sórí atẹ́gùn báyìí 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 fún yín láti sọ yín jí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá níbikíbi tí ẹ bá wà. Fídíò kan wà tí mo fẹ́ nà sí orí atẹ́gùn fún yín. Ó dáa.
Abacha.
Ó nìyẹn.
And people don't give him his due. Do you think he would have tolerated such nonsense? General Abacha famously said that if an insurgency lasts for more than 2 days, the government knows. That is the real and the truth. And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown, moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country.
What else? Kí ni information tí ó yẹ kí àwọn ìjọba kí wọ́n máa wá lẹ́yìn eléyìí? Kò sí information kan, kò sí nǹkan kan tí ó yẹ kán tún máa wá as a proof apart from this one. This man is not a Yoruba man, kì í ṣe ọmọ Igbo, bẹ́ẹ̀ ni kì í ṣe ọmọ middle, I mean, kì í ṣe ọmọ South South, ọmọ Bayelsa. Ọmọ ọ̀dọ́ wọn làwa kà wọ́n kún, bó tẹ̀ yẹ pé òun ò gbàgbọ́ pé ọmọ Fúlàní lòun àbí ọmọ Haúsá, torí pé òun náà nílẹ̀ tiẹ̀ ẹ̀ bí wọ́n ṣe ń pera wọn. Òun lélẹ́yìí, ẹ̀yin èèyàn wa. Kí ni nǹkan tí àwọn olórí wa, kí ni nǹkan tó tún wá lẹ́yìn eléyìí?
Ẹ wò ó, kíní kan wà tí a gbọ́dọ̀ máa ṣe, àwọn ìgbésẹ̀ kan wà tá a gbọ́dọ̀ máa gbé gẹ́gẹ́ bá a ṣe sọ lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ yìí báyìí báyìí báyìí. Kò dìgbà tí a bá sùn tí wọ́n bá wọlé tò wá wá. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀. Tá a bá wo ohun tó ń ṣẹlẹ̀ lókè ọya títí tó fi dọ́dọ̀ tiwa báyìí báyìí, ẹ wò ó, ah, ẹ̀yin èèyàn wa, nǹkan tó ń ṣẹlẹ̀ ó kọjá kèrèmí, ó kọjá nǹkan tí ẹ̀dá lè fi ẹnu sọ o. Nǹkan tó sì ń bọ̀ lókè tá a tí ò tí ì dé rárá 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 tọ̀, ó ju nǹkan tá à ń sọ yìí o. Èyí tó bá dé bá tí ẹ bá tètè gbéra lásìkò yìí ká mọ nǹkan tí a máa ṣe sí i, ó ṣeé ṣe kọ́lọ̀ má jẹ́ kó pẹ́ jù kó tó yé wa. Ẹ wò ó now, wọ́n lọ sí meeting lánàá, wọ́n lọ sí meeting lánàá nípínlẹ̀ Ondo. Ẹ wo wèrè nǹkan tí Ṣèyí Mákindé ń sọ bálabàla ní òde ẹnu ń bẹ̀. Ìyẹn ò kí ń ṣọjọ́ tòní, kò ń ṣọjọ́ tòní, torí pé àní pẹ́ kúrò lórí ètò oníkan tá a fẹ́ lọ ṣe lónìí. Tá a bá ṣe ètò bíi ìṣẹ́jú mélòó kan sí, a máa round everything up lénìí, torí àtẹ̀jíṣẹ́ tí a sáré gbà ń bí, a ń láti tètè kúrò lórí atẹ́gùn. Ẹ wò ó, ẹ̀yin èèyàn wa, àwọn olórí Hausa gan wọ́n ti ń pariwo wípé "Divide Nigeria now", gẹ́gẹ́ bí àtẹ̀jíṣẹ́ kan tí àtẹ̀jáde kan tí bàbá kan ti tẹ̀jáde láti last year, kò tí ì gbóná tó bá a ṣe ń sọ yìí o. Ó ní "Divide Nigeria now." Ó ní even no angel can unite us, no single angel can unite Nigeria. Ẹ jọ̀ọ́, báwo ló ṣe fẹ́ jẹ́ ná? Ṣé sẹ́ríkì tí wọ́n lé kúrò ń gàngàn lẹ́fẹ́ ní kó wo Yorùbá, kó fojú re wo Yorùbá? Kò possible. Ṣáwọn èèyàn tí ọmọ sẹ́ríkì ti pa, tí sẹ́ríkì ti rán lọ sọ́run àpàpàǹdodo, ṣáwọn lẹ́fẹ́ ní kó rí Fúlàní kó máa fojú re wo Fúlàní? Kò lè possible. Ẹ worú arábìnrin tí wọ́n dú lánàá, kírú ọmọ arábìnrin wa máa wò bọ́ ṣe ń dú ìyá òun, kó wá rí ìran àwọn tó ṣe irú iṣẹ́ yẹn, kẹ́ ẹ wá ní kí náà máa dùn sí, kò lè ṣeé ṣe. Ẹ wo àwọn tí wọ́n ń dá lọ́nà, tí wọ́n ń gbé pa, tí wọ́n bí wọ́n bá lájọṣepọ̀, wọ́n á máa bá ìyàwó lájọṣepọ̀ lójú ọkọ, wọ́n á máa ṣe ọkọ báṣubàṣu bó ṣe wù lójú ìyàwó, wọ́n á máa ṣe ọmọ yàmàyàmà lójú bàbá àtìyá. Ṣáwọn yẹn lè fẹ́ kó ríran Fúlàní lọ́la kan ṣe wọ́n lóore? Kò lè possible. Ìjọba Buhari ó ní opportunity, ó ní opportunity láti unite Nigeria, but unfortunately ọpọlọ màálùú, ọpọlọ ẹranko, ọpọlọ ewúrẹ́, ọpọlọ àgùntàn tó wà lórí ẹ̀ kò lè jẹ́ kó ṣe é. Ṣùgbọ́n ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ yìí pé òun gógó ló ṣí wa lójú, ẹ òun gógó ló ṣí wa lójú láti lè rí wípé ìyà là ń jẹ ní Nàìjíríà, wípé àwa gógó la fira wa sínú oko ẹrú, inú oko ẹrú la dìídì fira wa sí. Torí náà ọwọ́ èmi àti ẹ̀yin ló wà láti yọra wa kúrò nínú ẹ̀. Ẹ̀yin èèyàn wa, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́ bí a ṣe ń sọ. Ní ká gbé ìpè yìí. Hello.
Hello, sir.
Yes, sir.
Ẹ kálẹ́, sir.
Ẹ káalẹ́, sir.
Ojú àgbè wa, sir.
Àmín, sir.
Yes, sir. Ẹ sir, ẹ jọ ṣe rí nǹkan tó wà nílẹ̀ sí ni pé ẹ jẹ́ ká bá àwọn èèyàn wa sọ̀rọ̀ ní north, àwọn tó wà nílẹ̀ Haúsá àti ń parí látọjọ́ yìí fún wọn, ẹ jẹ́ kó máa bọ̀ wálé. Torí bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ ń sìn, àwọn ló ń ṣẹ́ wa lọ́wọ́ kò níbí báyìí. Tí wọ́n là ń rò báyìí sí, torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, inú wa ò dùn sí.
Ṣe máa jẹ́ kí n sọ, ẹ máa jẹ́ kí n sọ nǹkan kan, sir.
Strike bíbá ẹ.
Ẹ máa jẹ́ kí n sọ nǹkan kan, sir.
Yes, sir.
Ṣe rí, àwọn kan máa ń wò mí pé ọ̀gbẹ́ni ó dájú gan-an.
Bẹ́ẹ̀ ni, sir.
Kì í ṣe pé mo dájú o, kì í ṣe pé mo dájú, ṣùgbọ́n wọ́n ní ẹni tí a bá ń bá wí tí ó bá ń warùn kì, tónítọ̀ ń bá parun lójijì, kò léèwọ̀.
Ó ń lọ sóko, ó ń
Ó ń lọ sóko parun ni. Ta ti ń kìlọ̀ fáwọn èèyàn wa àtàwọn tí tèmi tí mo ní láti last year láti ń pariwo, ẹ kúrò lókè ọya, ẹ kúrò lókè ọya. Wọn ò gbọ́, wọn ò gbọ́. Ṣé ok, daddy mi máa ń sọ̀rọ̀ kan ní wọ́n máa ń wé mọ́ ọmọ ni, wọn kì í fọ̀jà wé mọ́ ọmọ nú. Bí wọ́n bá ṣe máa sọ issues pé wọ́n máa advice ọmọ ni, wọn ò lè fi tipátipá kí advice yẹn bọ̀ nínú wípé ó di dandan kó gbọ́.
Ṣùgbọ́n ṣé àwọn tá à ń báwí tí wọ́n sọ pé kò sí nǹkan kan yìí, ṣé àwọn la fẹ́ fi tipátipá mú wọn? La lè mẹ́ṣin, a lè fi tipá mẹ́ṣin lódò, a lè fipá mẹ́ṣin lódò náà pé kó momi. Lánàá lánàá, àná alánà yìí làwọn kan sì ń bá mi jà pé ẹ kí ni kan tó tún kàn sí o, ẹ kí ni kan kí ni kan. Àwọn tó wà nínú Tinubu ní ẹ wo ṣẹfẹ́ gbọ́ láti láṣẹ tí mo ti ń pariwo, kí lẹ sọ sí? Ẹ rò pé bóyá à ń ṣeré, à ń ṣeré, à ń ṣeré, ṣùgbọ́n ó ti délẹ̀ ẹ̀sìn ẹ̀ wá ń pariwo. Kò sí nǹkan tí mo lè ṣe sí. Ọlọ́run á fi ṣọ́ ẹ̀ṣọ́ yín o. Tẹ ẹ bá rúlà ẹ rúlà, tó bá dẹ̀ tún kù díẹ̀ káàtó náà, déédéé náà ni a sì máa máa sọ náà ni. Ẹ ṣé gan sà.
Yes sir, torí nǹkan tó ṣẹlẹ̀ láyé Noah náà nìyẹn tó ń sọ fún wọn tó fi parun. Then ṣé ti rí?
Bẹ́ẹ̀ ni.
Lọ́wọ́ yìí, wọ́n dẹ̀ tún ní pé ẹran màálù náà, a dẹ̀ ti ń pariwo fún wọn náà látọjọ́ yìí náà kó fi ẹran màálù lẹ̀.
Kọ́ má jẹran màlúù.
Torí gbogbo, bẹ́ẹ̀ ni, torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sìn, ó máa tó stage kan tí a ní ro tiwọn mọ́, tá máa strike, torí a lè máa wòran báyìí kí nǹkan máa ṣẹlẹ̀ nílẹ̀ tiwa. So kọ́ tètè mọ̀, last warning là ń fún wọn sí, kọ́ tètè máa gbọ́, kọ́ tètè máa wálé, kọ́ máa wálé. Àwa ò gbógun ò bọ̀, wọ́n ti gbógun wa ká mọ́lé sí. A lè wà nílẹ̀ tiwa ń sìn ká má lè rìn, kẹ́ máa ṣá wa lọ́nà inú ẹwà, kọ́ máa dóyàwó wa, kọ́ máa jẹ́ ọmọ wa gbé. Ẹ jẹ́ kó mọ̀, kọ́ dẹ̀ sọ fún wọn náà lẹ́kọ̀ọ́. Èkó, gbogbo wọn jókòó lẹ́kọ̀ọ́ ń sìn, wọ́n mu bíà, wọ́n ń ṣe oṣù kiri lẹ́kọ̀ọ́. Wọn ò mọ̀ pé àwọn gangan lẹ́kọ̀ọ́ wọ́n wà ní big problem, torí gbogbo wọn tó ń dà kiri ń sìn, wọ́n máa wò pé bí àwọn lóko lẹ́kọ̀ọ́, wọn ní kankan pọ̀ tó wọlé sí wọn lẹ́kọ̀ọ́. Gbogbo Èkó sí, àwọn Fúlàní àbókí àwọn ló ń ta èso fún wọn, àwọn ló ń tata fún wọn.
Fúlàní ti kọ́ bẹ̀.
Wọ́n lè easily poison ìran Yorùbá pẹ̀lú gbogbo ìwà yìí. Kọ́ stop náà, gbogbo nǹkan tí Haúsá bá ń tà, kọ́ stop, kọ́ máa patronize wọn mọ́. À ń sọ fún wọn kọ́ mọ̀, torí àwa ta ní tá à ń sọ fún wọn kọ́ máa mọ̀, àwa máa mọ bá ṣe máa ṣe ètò ara wa, a máa mọ bá ṣe máa safeguard àwa ara wa àti ẹbí wa. But a gbọ́dọ̀ jẹ́ kọ́ mọ̀, torí a fẹ́ kí ẹni kọ́ mọ̀, because anytime from now, agogo máa dún o. Then finally sir, ṣe ti rí àwọn six governors wa tó lọ ṣe ìpàdé lẹ́ni àti gbọ́ outcome wọn
Bẹ́ẹ̀ sir. Lénìí. Ẹ nǹkan tí wọ́n sọ ni wípé máa ok, ẹ jẹ́ n sáré ka átíkù nǹkan tí wọ́n sọ ń bẹ̀, kí n sáré kà á kí gbogbo yín lè gbọ́.
At the end of the Okay, sir.
Màá sáré kà á, ẹ jẹ́ n sáré kà á. Ó yá, ẹ jókòó, ẹ bá wa end call yẹn. Ẹ jẹ́ n sáré kà á ká gbé ìpele yẹn.
Okay, sir.
Ẹ jẹ́ n sáré ka átíkù yẹn, ẹ máa gbọ́ nǹkan tí wèrè Ṣèyí Mákindé ń sọ. Hello, hello sir.
Ẹ ká lè lóòtú.
Ẹ káalẹ́ mà.
Ẹ̀rọ àṣẹkù ariwo, ẹkú iṣẹ́ takuntakun á ti fẹ́ lè lágbára Ọlọ́run.
Àmín mà.
Ẹ jọ̀ọ́, nípa ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ ni mo fẹ́ sọ fún yín.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣe rí nípa tó ní màálù tí wọ́n ń sọ yèmí tí mò ń bá yín sọ̀rọ̀, ọmọ Ọ̀yọ́ State ni mí, ọmọ Ìbàdàn ni mí, ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
Aláàfin ó ní màálù tó pọ̀, kò gbọ́dọ̀ sọ pé òun ò ní. Kò gbọ́dọ̀ sọ pé òun ò ní, torí kí ló dé táwọn Fúlàní tó wá jẹ́ pé Ọ̀yọ́ State, ibẹ̀ yẹn ni wọ́n pọ̀ sí jù? Kò gbọ́dọ̀ sọ pé òun ò ní, ó ní màálù tó pọ̀. Ó gangan ló ń balẹ̀ Yorùbá jẹ́, bàbá yẹn gangan ló ń balẹ̀ Yorùbá jẹ́.
All right, Hello, mo ń gbọ́ yín mà.
Hello? Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí nípa àwọn èèyàn wa tán wà nílé Haúsá yẹn, ohun tójú wà lójú rí ni o.
Bẹ́ẹ̀ ni.
Ntójú wọn wà ní wọn rí, torí wọn pariwo fún wọn tó kò dẹ̀ sí àǹfààní kan pé bóyá wọn á kó àwọn kankan pé ká lọ síbẹ̀ lọ kó wọn wá, tán bá lọ kó wọn wá, tán bá pa gbogbo wọn lójú ọ̀nà nǹkan, ọmọ bí wọ́n ṣe rẹ́sílẹ̀ àwọn tó bẹ̀ yẹn ni.
Àbí?
Ẹ ṣe gẹ Ṣùgbọ́n bàbá Aláàfin Ọ̀yọ́ yẹn, ìkà ní bàbá yẹn.
Nǹkan tí mo ẹ ṣe gan ma.
Ó dà ọ̀sán.
All right ma, ó dà ma.
Mo fẹ́ sọ.
Ẹ jọ̀ọ́, ẹ má ì tí ì pè wá mọ́ lẹ́yìn kọ́ yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Hello sir, ẹ káalẹ́ sir.
Ẹgbẹ̀lẹ́ kú iṣẹ́.
Ẹ ṣeun sir.
Ilẹ̀ Yorùbá gbèyìn lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Nígbà tó lọ́ba dẹ̀ ṣe tá a gbà tán, àní wa ní ìsìlẹ̀pẹ̀ lẹ́kùn rẹ̀.
Àmín.
Ṣé rí ìgbìmọ̀ pariwo ni pé àwa tá wà á diaspora
Bẹ́ẹ̀.
wọn la máa gba ọmọ yìí wá ń lò ní ká máa gbà wọn kó. Ṣé rí àláwọn gómìnà?
Àtọ́.
Àwọn gómìnà ta ní pátá, òun máa rè ló pọ̀ jù nù.
Ẹ parọ́ sir.
Nítorí pé ká ní wọ́n ti pa ẹbí, wọ́n ti para àwọn bí Fúlàní ṣe pa àwọn èèyàn tí wọ́n dún bú ẹ Tó ń gé orí èèyàn bí ẹ tó ń gorí ẹran. Ẹran gan tó bá fẹ́ gé ní gbéjá, wọ́n ń gorí èèyàn já ni. So ṣé eléyìí ni wọ́n wá ń sọ sẹ́rí àwọn náà máa kó position wọn gbọ́dọ̀ fáwọn ẹbí tàwọn náà ṣe, torí pé thousands of gbowó Nàìjíríà tí wọ́n rẹ́jì.
Ó wà nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni.
Torí ọjà wọn wá ti pọ̀ jù, àwọn pariwo fún wọn tí wọ́n gbọ́. Ẹ wò mí, Dublin, Republic of Ireland ni mo ti ń sọ̀rọ̀. Tó bá bí kankan nu wọn dáa, other parts of president kó wá sílùú yìí lẹ́sìn pé wọ́n tó Nàìjíríà láti pé agbára Yorùbá Wá fi fẹ́ra bí abẹ́bẹ́ ẹ́ tó wá bójú mi ẹgbẹ́ tí ń pa wọ́n ní Bàràpá.
Ilẹ̀ Yorùbá.
Lẹ́yìn Ìbàdàn bẹ̀ yẹn, àwọn ará Ìbàràpá ló tún tẹ̀lé sàndìbò fáwọn èèyàn jù. There are seven towns. Ara wọn làlátẹ̀ wà, ara wọn ìdẹ̀gbọ́n wà, ara wọn ìdèrè wà, ara wọn nígbòòrà, Èrúwà náà wà ń bẹ̀.
Ìdèrè Ìdèrè wà ń bẹ̀. Ìsẹ́yìn.
Gbogbo àwọn pípì ilé rẹ̀, family ni wọ́n fi ń mẹ́kọ́ wọn jù. Wọ́n lè pa wọn tó bá yàsìkò òbò, ẹ lọ́ máa kíra aṣọ fún wọn, ẹ máa pàkàrà fún wọn. Tí bá ti pẹ́ ti fi ń sípò lọ́wọ́ ẹ̀ rántí wọn. Ẹ wò mí, ọ̀là nígbà o, gbogbo tó bá wù ú kálukú wọn kan máa sọ àpò ara wọn náà sọ sí. Kí mo sọ?
Ẹni àpò ara wọn lọ sọ sí.
Àpò ara wọn ni wọ́n sọ sí. Ẹ wò mí, ẹ̀yin tẹ́ bá ní pé ààrẹ gbogbo wọn náà ṣiṣẹ́, ṣùgbọ́n ẹ wò mí, ìdí Sunday Igboho ṣe yẹn, tí ààrẹ bá dánrú ẹ̀ wò, ó máa bọ́ sógun ni àbí bọ́ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Torí pé ọ̀rọ̀ ẹ̀nà rẹ bóyá ogun bẹ́ẹ̀ lè ní o, ṣùgbọ́n bí kan láti máa bẹ̀rẹ̀. Nítorí ẹ̀, gbogbo ọmọ Yorùbá pátá nílé àti lóko ní gbogbo àgbáyé là ń bẹ lẹ́yìn Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni.
Ló wá dẹ̀ gbàdúrà wà wá gbogbo tó ń jà fún apá wátá là ń bẹ lẹ́yìn wọn.
Ṣẹ́gun sà.
Olúwadé ìwà Ọ̀rọ̀ yín àdayọ̀.
Àmín sà. Àmín sà.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun sà.
Ẹ kúṣẹ́.
Ẹ sà.
Thank you so much.
Ọ̀dà ọ̀sà.
Bye bye.
Ẹ sà.
Bye.
Ìṣẹ́jú kan péré, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Hello.
Hello, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Ẹ kú ètò sà.
Ètò ni ẹ sà.
Ọlọ́run ò ní dá yín láàmú.
Àmín, àṣẹ Ọlọ́run.
Nàìjíríà ò ní bàjẹ́ lápapọ̀.
Àmín, àmín.
Ìmọ̀ràn tèmi lórí prógámù yín lálẹ́ yìí sẹ́yìn tó tà.
À ń gbọ́ yín sà.
Ẹ jọ̀ọ́, ṣe rí àwọn adarí wa, àwọn gangan náà wà nínú àwọn tó ń kọ́ sí gbogbo issue yìí fún wa. Because ẹ̀sìn Islam yìí, ẹ̀sìn tó rọrùn ní làkúndínù kún wà ní ẹ̀dín ní Haúsá wà ní àyè tiẹ̀, kí Yorùbá wà láàyè tiẹ̀, kí Fúlàní wà láàyè tiẹ̀. Kò yẹ ká dà pọ̀. Àwọn olórí wa, wọ́n wà nínú àwọn tó ń kọ́ sí tí gbogbo ẹ fi ń rí báyìí. Ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín sà, àgbọ́yé.
Ìbẹ́tà kí wọ́n lé àwọn people yẹn kúrò nílẹ̀ Yorùbá, kí wọ́n wá bí gbà lọ kí ọ̀gá ilẹ̀ Yorùbá. Ní Kogi State láàárọ̀, nínú àwọn tó kọ́ ní program yìí ti máa àti mẹ́nìkan tó sọ yìí pé wọ́n ti kidnap láàfin ní Kogi State. Ẹ sọ fún mi, tó bá ṣe pé ara politics bá kidnap ọmọ ẹ̀ báyìí àbí fún rẹ̀, ṣé wọ́n ti jáde tó máa ṣe sí i? Àmọ́ báwo fáwọn people yìí kán máa bá wọn sìn, kán bá wọn mójútó, wọn ò lẹ́nu bẹ̀ púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ẹ jọ, ẹ jẹ́ kó kálukú ká ké jáde o.
Àmín sà. Ẹ ṣé gan sà. God bless you, sir.
Ọlọ́run ṣàbọ̀.
Ẹ ṣeun sà. Ẹ sà. Aleykum salam. Ọ̀dà. Ẹ jẹ́ kí n sáré ka breaking news. Southwest governors MACBAN ban open night grazing to avert farmer herders crisis. January 25th, 2021. Ẹ wo àpéjọpọ̀ àwọn wèrè, àwọn wèrè, àwọn dìdìrìn. The governors from the southwest region of Nigeria, Engineer Seyi Makinde of Oyo State, Kayode Fayemi of Ekiti State, Gboyega Oyetola of Osun State, Rotimi Akeredolu of Ondo State, on Monday met with the national leadership of the Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, to find lasting solutions to the incessant killings, kidnapping, and crisis between herdsmen and farmers in the region. Go Pocha News correspondents who monitored the proceeding Of the meeting held at the International Culture and Event Center in Akure, the Ondo State capital, reports that the governors of Jigawa State, Muhammadu Badaru Abubakar, and Kebbi State Governor Abubakar Atiku Bagudu were present at the meeting, while the Lagos State Governor Babajide Sanwo-Olu and Ogun State Governor Dapo Abiodun were absent at the meeting. In his address of welcome, the chairman Southwest Governors Forum, Rotimi Akeredolu, who debunked a statement credited to him that he ordered Fulanis to leave Ondo State, explained that based on a security report he received that bandits are using the state forest reserves as hideouts to carry out coordinated attacks. He directed that all illegal occupants of the forest reserves should vacate the area in a bid to further curb crime and criminality in the state and not to witch hunt the Fulanis. Also speaking, Oyo State Governor Engineer Seyi Makinde, who promised at the meeting that his administration will not, in the course of fighting criminality, commit another crime, assured all residents of Oyo State and adequate security of lives and properties. His words, ẹ gbọ́rọ̀ Ṣèyí Mákindé o, ẹ máa gbọ́rọ̀ wèrè tó sọ o. Unrepentant Ṣèyí Mákindé, ó ní, "I am the only PDP person here. We are not here to play politics, but to talk about a very serious challenge that we are all faced with. It is our own problem and we have to solve it our own way." If you read some things on social media, there are some people, there are some people, there are some people, there are some people who cannot even govern their own family. Who are the people? The people that cannot even govern their own family, but they talk as if they know more than the governor of a state. Quite frankly, what they are perpetrating are just ignorance. Orí ẹ̀ ò pé, Ṣèyí Mákindé. What do you know about Ọ̀yọ́? What do you know about Ọ̀yọ́ State? Gbogbo àwọn èèyàn tí wọ́n pa, engineer Bọ́rọ̀ tí wọ́n pa àbí Dr. Bọ́rọ̀ tí wọ́n pa, ṣé wọn ò pa lọ́yọ́ State àbí? Àbí you don't know? Àbí o mọ̀, o kàn pretend as if you don't know? Orí ẹ ti dàrú. Ó ní, "I can tell you for a fact that when the Kishi area of Oyo State, which shares international border with Republic of Benin, was invaded, all hands were on deck. MACBAN, Operation Burst, Amotekun all worked together to clear the bush. During my electioneering, a major decision I was going to take was to scrap all the LCDAs in Oyo State and stick with only the local government areas that are known to the Constitution of Nigeria." Ẹ máa gbọ́ another thing. "But when I got elected, all the people I met at a particular LCDA, I think it is Orire South, were Fulanis." Ó dẹ̀ tún gbé sọ. "And they told me I should not scrape that LCDA because it was the only LCDA dominated by Fulani people, including the chairman." Wọ́n tún ní chairman ní Fúlàní ní ilẹ̀ Yorùbá. Ah, kò sí wàhálà, mo pàlù fún ẹ, Ṣèyí Mákindé àti chairman ní Fúlàní. Ọmọ Yorùbá ní apàlù fún ẹjọ́. Thank God you open our eyes today that ní Oríire South local LCDA, Local Council Development Area, Fúlàní òní chairman wọn. Now, after I got elected, I decided I will not scrap the LCDAs again. Why? Because of just only one LCDA tó jẹ́ ti Fúlàní, òní Ṣèyí Mákindé ṣe kọ̀ tí ò scrap gbogbo LCDA tó wà ní Ọ̀yọ́ State. Ṣètìrí pé bàbá yìí ti ń tà wá fún Fúlàní ọjọ́ ti pẹ́. Wọ́n ní, "I didn't get such knowledge by sitting in the armchair in my house, but by going out into the field and interacting with the people." You interact, you go out to interact with people. But when they kidnapped the Ashigogo of the Ashigogo son, o gbọ́ nígbà náà, o ò lọ sọ́dọ̀ Ashigogo pé kí ló ṣẹlẹ̀. Ìgbà tí wọ́n pa doctor, o gbọ́ wípé wọ́n pa doctor àbí o gbọ́? Newspaper gbé, social media gbé, everybody gbé.
O gbọ́ngbà yẹn, o jókòó sórí armchair ẹ, o jáde. But when they ask Fulani to leave Yorùbá land, ìgbà yẹn gógógó ló dìde lórí armchair ẹ tó lọ sọ́dẹ̀, tó lọ sunkún egbére. Ẹkún ọmọ ẹ ló sùn yẹn àti ẹkún ìwọ láìpẹ́ láì jìnnà. Ó ní so when people talk, you wonder if they have done any kind of comparison with what has happened elsewhere in the world. So which means pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State yẹn kò ń ṣe nǹkan kan. Ẹ̀mí kan ṣoṣo ní Amẹ́ríkà ti torí ẹ̀ wá láti Amẹ́ríkà wá sí Nàìjíríà tó wá gbàlà. Just only one soul, one person. But in your own town, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń ṣá wọn, wọ́n ń ṣe wọ́n bó ṣe wù wọ́n. O ò lè lẹ́nu kó o sọ̀rọ̀. O sọ pé you wonder if people have done any kind of comparison with what has happened elsewhere in the world. You don't compare yourself to the best country in the world, but you are trying to compare yourself to the worst country in the world. Ah, olórí burúkú làwọn olórí wa. Ẹ̀yin èèyàn, ṣé ẹ ti rẹ́ni tẹ́ ẹ dìbò yan o? Ojú yín ti rí, etí yín ti gbọ́, ẹ o, ojú yín ti já. Ó ní what are we going to do moving forward in Oyo State? Ask yourself, Ṣèyí Mákindé. Wọ́n ní well, the first thing I will say is to tell you the things that we will not do. We will not. Oh, bá sọ nǹkan tó fẹ́ ṣe, just say it. O fẹ́ lọ bọ́ǹbù ṣe ẹ Sunday Igboho àbí? Tẹ́ni tí n bá ṣe Sunday Igboho, wàá súfèé. Wọ́n ní we will not use criminality to solve another criminality, but you want to use criminality to arrest Olóyè Sunday Igboho àbí? Only because on the intended consequences of such an action, nobody can predict where it will end. And once you are drawn out to support criminality, you don't know where it is going to end. So what we are going to do is to continue to encourage our people to work together to face our common enemies, the criminals, the kidnappers, the armed robbers, and the bandits. Those are our common enemies. Who are the kidnappers? Who are the armed robbers? Who are the bandits? Eh? If not the Hausa people, who are the kidnappers? Who are the armed robbers? And who are the bandits? Ask yourself the question, Mr. Governor. Only when the new CP came to visit me last week, I told her that we have our work to cut out for us because at this particular time, it is fake news everywhere. Kí ni fake news, sir? Fake news pé wọ́n ń pààyàn, fake news pé wọ́n jíyàn gbé, fake news wípé wọ́n ń báyàwó èèyàn sùn lọ́jọ́ ọkọ ẹ̀. Ìyẹn ni fake news, àbí? Ṣùgbọ́n the original news ni wípé, the authentic news ni pé wọ́n lé Sẹ́ríkì kúrò ní Gọ̀gàn ìntayé òṣèré. So we have to deal with it. When we hear or watch things on social media, what percentage of that should we believe in? Kò sí wàhálà. Ṣebí kò tí ì kàn ẹ́ ni, ó máa tó kàn ẹ́, ó máa kàn ẹ́ láìpẹ́, wàláì ó máa kàn ẹ́. Wọ́n ní we have to sieve whatever information people are putting out. We have to deal with fake news. There are some people who are stuck in trade. They want power, but it is only God that gives power to whomever he wants to give it to. Because they are seeking for power, they want to misinform the people and cause deep division amongst us, forgetting that as you lay your bed is also the way you will lie on it. Òwe yẹn, ìwọ ló máa ṣe mọ́ lára. Bàbá wa Òjó Adó ní kí o ṣe tẹ́ni rẹ̀ àwẹ̀ o lè wá ṣèṣùn sí o, ìrẹ́nijẹ́ mọ̀ sí nínú fọ́tò, bí o bá ṣe dúró gangan lùwà bára rẹ̀ o. Bí o ṣe dúró lùwà bára rẹ̀ o. Ṣèyí Mákindé, kí o ṣe tẹ́ni rẹ̀ ńlọ́wà ṣe sùn sí, bó ṣe jẹ́ nìyẹn. Wọ́n ní for all of us here, our work is tenured. Those of us occupying offices will leave very soon and others will come in, but our country will remain. Your people will remain. But in a situation tí o ti pa àwọn ènìyàn ẹ, who are those people that will remain after you? So we will continue to promote good neighborliness among our people, and we will ensure that all of us go after the criminals together. We will continue to support our security agencies because they are also trying to maintain law and order in an atmosphere of pandemic and economic challenges. They maintain law and order. They kill our children ní Lekki Toll Gate.
They maintain law and order. They went to Imo State and killed innocent souls there. Wọ́n maintain law and order. Wọ́n assassinate àwọn èèyàn wa, wọ́n ń pa wọ́n, wọ́n rọ fáńdù wọn, wọ́n ń gbowó wọn, wọ́n á gbé wọn lọ sí pàǹtí, wọ́n sọ gbogbo àwọn ọmọ wa di yahoo yahoo tán. Ẹ̀yin tó bá rí tó bá gẹ dread, wàhálà dé. Àwọn maintain law and order. Wọ́n mú ìyàwó oníyàwó níta, wọ́n fún ní bílálà, wọ́n nà án, ojú tiẹ̀ fọ́ngbà náà. Wọ́n maintain law and order. Àwọn ẹni ẹlẹ́ni tó rìn lọ́ngbòrò, wọ́n mú ṣọ́ọ̀ṣì sínú wọn, wọ́n ń gẹ̀ ẹ́. Wọ́n maintain law and order. Ṣèyí Mákindé, máa múra sílẹ̀ o, ìdájọ́ tiẹ̀ ń bọ̀ wá. Oníṣòwò, we will continue to promote good neighbor. Okay, àti kàyẹn. One of the things we found out is that opportunities are very limited at the top. We will continue to do our best to strive to expand our economy and provide opportunities for a whole lot of our people. Àwọn mélòó lẹ ti provide opportunity fún? And we believe when we do that, the tension will definitely go down. I want to end by saying that our leaders should not be tired. They will abuse us, but we should continue to strive to provide the leadership that this country require at this point in time. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ ń fi àsìkò yìí sọ fún ẹ̀yin Muslim Students Society of Nigeria ní Lagos State, ẹ ti ọwọ́ ọmọ yín bọṣọ. Ibi tí mò ń bọ̀rọ̀ lọ́kọ́ lélẹ́ẹ̀lẹ́ ní ẹ̀mí ò tí ì ní time fún gbogbo àwọn eléyìí. Ọ̀la la máa treat gbogbo eléyìí, gbogbo àwọn kinní la máa treat lọ́la. Orí Twitter là ń lọ lọ́la tí a máa ti treat eléyìí. Now, there's something I want to show you tonight. There is something I want to show you. Okay, we are almost there. We are almost there. Yeah. Nigeria security better now than 2015. Law and order tí Ṣèyí Mákindé tó ń prepare. Wọ́n ní he said, "I can say without hesitation that though Nigeria is facing security challenges, the situation is far better than what we met in 2015." Lai Mohammed òun ló sọ bẹ́ẹ̀. Èmi ò tí ì ní nǹkan kan ṣe pẹ̀lú yẹn lẹ́ni rárá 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 tó, because ibi tí mo bọ̀ lọ́wọ́ nìyẹn. Let's continue with no, okay. Now, in his remark, the national president, Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, Alhaji Muhammadu Kiruwa, whose speech was delivered by the MACBAN National Security, Baba Othman Ngelzarma, directed the herders in the southwestern region and in Nigeria at large to, with immediate effect, stop open grazing, night grazing, and underage grazing in a bid to forestall incessant crisis between the herdsmen and farmers in the southwest region and in the country at large, according to him. We don't want that. We don't want that. Now, that is the conclusion. That's ẹ jẹ́ kí n wo bí mo ti lè kà tán because mo ti overstay sórí program lálẹ́ yìí. I need to go. There's something very important I need to do. Only we are here to meet with you as the chairman of the Elders Forum concerning the escalating crisis between the farmers and herders. This is not the first time we have been here. We cannot overemphasize the importance of a meeting like this in nation building, as we believe that dialogue is key to activate this mission. We will continue with our awareness campaign for members to appreciate the sensibility of their host communities by ensuring that they live in peace. We are open to work with the government. We condemn every form of extrajudicial killings, criminalities, and impunity. We stand for peace and justice to all, and we pray that we will continually have a meeting like this from time to time to foster unity and harmony. We will also continue to talk to our members who are particularly living in the southern part of the country to try as much as possible to work closely with the government, security agencies, and traditional institutions in their host areas. We will continue to appeal to them to be peace loving and avoiding allowing cow going to people's farm. They must also stop small boys from going on grazing, and night grazing must also stop, whether in the south or in the northern part of the country, because we know this is what has been causing farmers' herders clashes across the country. While reading out the resolution of the meeting, the chairman, Nigerian Governors Forum, Governor Kayode Fayemi, stressed that no governor in the southwest region will order Fulanis to vacate their state. Rather, the news circulated in the regard was misinterpreted. Orí ẹ̀ ti dàrú, Fáyẹmí, wèrè ọmọ Fúlàní.
He, however, noted that there must be a framework for the operation of MACBAN in the Southwest region and ranches must be mandated for the herders so that cattle will no longer roam about and disrupt other persons' livelihood. Other dignitaries present at the meeting include various security chiefs in the Southwest region led by the AIG Zone 11, Olufemi Agunbiade, former Deputy Governor of Osun State, Senator Iyiola Omisore, MACBAN State and National Excos, among others. Ẹ̀yin èèyàn wa, this is how we're going to draw the curtain on today's program. We have a lot to talk, we have a lot to say, but unfortunately, à ń láti kúrò lónìí torí ibi tí à ń lọ. Ẹ ṣé gan ni, ẹ̀yin èèyàn wa. Ẹ jẹ́ kí a máa tẹ̀lé. Ẹ má bínú, ó yẹ ká ti lọ sórí YouTube, ṣùgbọ́n it's like pé wọ́n ti attack page wa lórí YouTube again, so a lè lọ sórí YouTube for now, but maybe tomorrow or after tomorrow, a ti create, a ti open another YouTube channel. So by the grace of God, wọ́n máa approve wa by tomorrow. Once we have been approved, then a máa sọ ní orí ètò yìí, kẹlẹ́ máa subscribe ń bẹ̀. So as from the day after tomorrow, a máa lọ sí orí YouTube, a máa lọ testron ẹ̀. Ẹ ṣé gan. Kò sí ẹni tó lè sọ pé ká má jàjà ilẹ̀ yìí ní àjàyọrí, a máa jà alájàyọrí, àjàṣẹ́gun, àjàṣẹ́ ìtẹ́ni. Gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa tẹ àtẹ̀jíṣẹ́ sí ojú àgbàgbé, àdúpẹ́ o, ẹ ṣé gan ni. God bless you all. Ẹ̀yin èèyàn wa, ó di ọ̀la kí a tó pàdé. Kí Ọlọ́run Ọba kó ṣọ́ wa o. Ó dàárọ̀.